Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn onínú màmọ́nú. Èwo ló ṣe ọmọge? Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn onínú màmọ́nú. Èwo ló ṣe ọmọge? Ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó. Kékeré láti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán òye kó má lọ yapa. Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmọ́ lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó.
Dé báwo?
Ah, mo wà pa.
Ṣé wàá okay? Kí ni kí n fi ṣẹ́ lálejò?
Ah, má bọ̀dà, mo wà okay báyìí.
Ah ah, kí ló dé?
No, mo kàn ní kí n yọjú sí ẹ ní, àbí?
Okay, no problem. So how far now?
Kò sí wàhálà. So.
Okay, a máa ríra weekend, àbí?
Ẹ mo mọ̀, mo kàn ní kí wọ́n tún yọjú sí ẹ.
Okay.
Ah, Jídé, báwo ni?
Ah, mọ́mì, ẹ káàsán ma.
Pẹ̀lẹ́ máa jà.
Lẹ́wà.
Àwọn òbí ẹ̀ ń kọ́?
Wọ́n wà mà.
Kújọ́ mẹ́ta. Ah, o ò ṣe lálejò ni.
Mọ́mí, mo ti bèbè pé kí ló fẹ́, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mi sáà kó máa ń tijú.
Kò burú ń gbà yẹn.
Ẹ mọ́mì, ẹ má ṣe ọ̀run tiwa, ok. Ẹ ṣé gan wa.
Okay.
So, jẹ́ kí n tètè máa lọ.
Kíákíá ni.
Of course na, ṣe bí sinna máa ríra weekend.
Okay, no problem.
Adé ríra weekend.
All right. Okay. Jẹ́ ǹsìn. Délé, báwo ni? Ṣé wàá okay? Lórí mi lókè, mò ń bọ̀, jẹ́ kí n sin ẹni. Ó yá náà, Jídé.
Ẹ Bọ́lá, ta lẹni yẹn?
Ọ̀rẹ́ mi ni, ọmọ ọ̀rẹ́ àdúgbò.
Ọ̀rẹ́ àdúgbò. Bọ́lá, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mo mọ nǹkan tí mò ń ṣe o. Mo mọ nǹkan tí mò ń ṣe. Ṣé ìwọ ò ní ọ̀rẹ́ obìnrin tó lè máa bá ṣe àfọkùnrin ọkùnrin? Why?
Jóná, kí ló wá ń tọ̀ láti sọ yẹn?
No, jẹ́ nǹkan sọ fún ẹ. Má ló bá mi mọ nǹkan tí mò ń ṣe o. Mo mọ nǹkan tí mò ń ṣe.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn onínú màmọ́nú. Èwo ló ṣe ọmọge? Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmọ́ lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó.
Ẹ káàsán sà. Ẹ káàsán sà.
Alátiṣe ló má ti ṣe ara rẹ̀, ara ilé ló mọ̀ ọ́n lámòdì.
Kúlé bí o.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ pẹ̀lẹ́. Jókòó. Ẹ kú lé gbogbo lé, ta ló wà lé? Ah.
Dáàbì Bọ́lá, ẹ káàbọ̀, ẹ ti dé. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀dà.
Ẹ mú fìlà yẹn wá.
Ẹ o ṣe.
Báwo ni ibi tẹ̀ lọ?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bá wo mi tútù, omi tó bá tutù dáadáa, bá wá bá wá bá wá. Arákùnrin.
Ẹ rà sà.
Ta lẹ béèrè o?
Bọ́lá ni sà.
Bọ́lá ló béèrè?
Bẹ́ẹ̀ni.
Ó rí ni?
Mo rí sà, ó sì yàn lọ ni. Ó wá sọ pé kí n wá dóde òun nínú ilé.
Ó rí pé ó sin èèyàn kan lọ?
Bẹ́ẹ̀ni sà.
Oró wọn àtẹ̀ntọ́jọ́ sinra wọn lọ.
Ó sọ pọ̀ rẹ̀ òun.
Kò burú.
Mo dẹ̀ ti ṣe oúnjẹ yín o, àfi bẹ́ẹ̀ ti ṣe sọ wípé omi lẹ kọ́kọ́ fẹ́ mu.
Òǹgbẹ ló ń gbẹ mí, inú òrùn mo ti ń bọ̀.
Daddy, káàbọ̀. Báwo ni ibi tẹ́ lọ?
Pẹ̀lẹ́ òkúlé.
Báwo ni délé?
Wọ́n okay.
Kí ló dé?
Sí nǹkan kan, wọ́n fẹ́ mi.
Ok.
Ó dà ọ̀sán.
Ah, ọ̀gá àgbà. Ṣé kìí ṣe wíwọlé tèmi wọlé ló ń jẹ́ kó sá lọ?
Ah, rárá sà, mi kàn sọ pé kí n wà láfíà ni sà.
Ah, kò burú. Kò burú.
Ẹ yé sà.
Báwo ni mo bọ̀ sà?
Ìyá Bọ́lá. Ìyá Bọ́lá.
Mo ń bọ̀.
Bọ́ síbí fún mi. Jókòó báyìí. Ìyá Bọ́lá.
Kí ló dé?
Ṣé ọ̀rọ̀ ọmọ ẹ̀ yìí ṣé kò fẹ́ àmójútó báyìí? Ìgbà tí mò ń wọlé bọ̀ ní ìsìn, mo pàdé ẹ̀ pẹ̀lú ọkùnrin kan, ó ń sìn yẹn lọ. Wíwọlé tí mo tún wọlé, mo tún bá mi níjókòó. Áá! Tójú ò bá ṣọ̀nà fún wa, òdẹ̀jẹ́ á bá sọ̀rọ̀. Má jẹ́ kó dójú tàwa ládùúgbò náà.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ti sú èmi gan.
Mo mọ̀ pé tó máa sọ pẹ̀lẹ́, káàbọ̀, jókòó báyìí, jókòó báyìí. Mo mọ̀ pé tó máa sọ ni ẹwà lọ́rọ̀ ẹ ti sú ẹ. Ṣé wo ò rí wọn nù ilé wọn wọlé báwọ? Ìwọ ìlọ́rọ̀ sọ kó tó di pé mi dé. Ẹ̀hẹ́n, madam, ẹ gbọ́, kí ni tiyín náà? Ẹ má sọ èmi di bàbá pálapàla, bàbá jákujàku ládùúgbò. Èmi ò kí ń mọ́kọ ọmọ kí n tún mà lé ẹ. Nínú gbogbo àwọn ilé tó ń kó wọlé tó ń kó jáde, ó ò dẹ̀jọ́ torí Ọlọ́run kó tiẹ̀ mẹ́yọ̀ kan ṣo wá. Ká identify ẹ̀, ká mọ̀ pé tó ibi tá a lọ rèé o. Tójú ò bá ń tí ojú ń tèmi o. Ẹ má dẹ ẹ má kó dọ̀tí bẹ́ mi, ẹ má kó ẹ̀rẹ̀ bá mi lára. Wákànṣe kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wákànṣe kan bí n ṣe wí fún ẹ. Aláti ṣe ní má ti ṣe ara ẹ o, ṣùgbọ́n mi ò ní gbà kó bà mí lórúkọ jẹ́ ládùúgbò yìí. That is my own final.
Ṣọ́tún ẹ̀. Mo ní ṣọ́tún ẹ̀ ń sìn ín. Gbogbo filenge filenge ẹ. Ah, mo dá mo dá, ṣé ìwọ nìkan ló kọ́ máa dá ni? Àbí kí ló ṣe é tí ò ṣe nìkan rí? Ah, ah, abanilójú jẹ́ ọmọ. Ah, ah, bá ṣe ń bẹ sọ́tò náà, ò ní gbọ́. Òkúkú ti dàgbà. O ti lọ sí skul, o ti ká skul ẹ tán, wàá dé mú kan wá, àmì èwo lè wo irọ́ tinú mi ni máa ṣe ọkọ̀ ń ṣe wóróworó, ń ṣe rádaràda, òun jẹ́ kán jèrè ọ̀rọ̀ lára olúwẹ̀ ọmọ bíi ìtẹ́kì gbọ́n nírasẹ̀.
Ọlọ́jà ẹwà àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn kan nínú màmọ́nú èèwọ̀ ló ṣe.
Ẹ ló yọ̀ mí.
Ọmọge.
Ẹ o ti pẹ́ jù, o ti ń pẹ́ jù. Àní Eglinton Road ni tó bá ti ń bọ̀, ẹ tó bá ti gba bí ìlì yẹn wọlé, ẹgbẹ́ ọ̀tún ẹ̀ wà láwọn container kan bẹ́ẹ̀, wọ́n pọ̀ báyìí, side bẹ́ẹ̀ mo wà. Máa bọ̀ jọ, very very urgent. Ẹ máa bọ̀. Ok. Yọ̀mí, máa bọ̀ bí ma èmi rè bí.
Ṣé kò sí?
O ti pẹ́ jù. Ah.
Kí ló ṣẹlẹ̀?
O ti pẹ́ jù náà, báwo lè ṣe báyìí? Ah, àjẹkọ́ mo ti wà bí ẹ̀kọ́ yẹn mò ń lọ báyìí ni. Mo dẹ̀ máa tajú kó mo dẹ̀ ráwọn òyìnbó tó ń load ní container bí sínú mọ́tò. Mo dẹ̀ ní kí n sáré pẹ́ tá bá tiẹ̀ pé méjì rà ká tiẹ̀ ṣàkádà àwọn kan tiẹ̀ fáà lówó lẹ̀. Mo dẹ̀ lọ pẹ́pẹ́pẹ́, wọ́n ti load tán sí wọn ti lọ.
Kọ́ fún wa ní owó kí?
Wọ́n fún wa lówó lẹ̀.
Bẹ́ẹ̀ kí mi gbọ́rọ̀ ẹ̀ rí.
Máa gbọ́ bó ṣe load yẹn sì. Tá bá ṣàkádà tó bá fún wa lówó ṣá, ṣé kí la wá wá bí owó náà kọ́ ni? Owó ni nà ó dẹ̀ ti àgbà tó yẹ kó lọ tán. Ó mọ̀ ṣòro ṣe mí ṣẹ̀ṣẹ̀ dé. Ká ní wọ́n pẹ̀ mí lómi sí ta lọ bá wọn kò sí tó bá sún àjọ máa pín náà nìyà.
Wọnú ọ̀rẹ́ wa gbọ́, ọmọ òyìnbó mélòó ní wọ́n rí ń bẹ̀ yẹn tó sọ pé àwọn agbowó lẹ̀?
Lọ́nà Yọ̀mí, kí ni big deal inú kọ́ fà lówó? À ń gba lẹ́kọ̀ọ́ náà, nǹkan tó mọ ni sórí wọ́n fẹ́ load ni o, wọ́n máa sanwó. Wọ́n fẹ́ offload ni o, wọ́n máa sanwó. Owó decking kankan, owó tá a fi maintain lẹ́kọ̀ọ́ nìyẹn, kò ń ṣòwò iṣẹ́ nìkan.
Eléyìí tó wá jẹ́ pounds, owó ìyá ṣàlì, ọmọ ó dùn mí gan Ọlọ́run.
Owó ṣe nǹkan tó jẹ́ kí n mọ̀ nǹkan tí máa sọ lórí ọ̀rọ̀ ẹ̀ òun ni pé nítorí pé kí ni ó ṣẹ̀ṣẹ̀ dé lóyìn and kò tẹ̀ sí iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Tí iṣẹ́ bá wà lọ́wọ́ ẹ̀ ní o ò tí ẹ̀ ní níran gbogbo nǹkan bẹ́yẹn.
Lẹ́kọ̀ọ́ tó ti ń gbowó tí wọ́n rí yẹn kò ṣe pọ̀ níṣẹ́ wọn níṣẹ́. Ṣòro àwọn owó báyìí same ló ń pè ìyẹn gbogbo lẹ́yìn fi mẹ́rin tí ẹnu ṣàmọ̀ same ni ìyẹn omi ìgbéyàwó èèyàn ò lè ṣiṣẹ́.
Ṣé ti Ọlọ́run á ṣe wàá rí iṣẹ́ tó dáa. Tó bá rí iṣẹ́ tó dáa tó tún keep ẹ busy tó ń rówó gidi bẹ́ẹ̀, gbogbo àwọn owó tí wọ́n sọ pé same tó ń wá lẹ́gbẹ̀ẹ́ yẹn fi same lẹ̀, gbogbo ẹ̀ máa jọmọ́ ẹ lápò.
Trial ni gbogbo nǹkan.
Má tiẹ̀ ṣùgbọ́n gbìyànjú rárá, má attempt ẹ̀ rárá. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ kí a máa lọ lé tèmi, mo yìí níbi 2 hours mo yìí máa dúró sílé kí tó máa lọ síbi iṣẹ́.
Kí ni kí wàá lọ ṣe? Bí wọ́n lọ lọ bí iṣẹ́, ṣé mi ń lọ bí iṣẹ́ ni?
Já jọ lọ, ṣé o ṣe wá sọ́dọ̀ mi ni?
Ó dáa, nìṣó nìṣó nìṣó. Kò wá máa ṣe ṣe nígbà ó jẹ́ kí èkó tó ṣáájú ẹ̀kọ́ débi ọmọ òyìnbó báwo ni ẹ ọmọ
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe ṣáà enjoy biscuit àti drink.
Kí ló mú lé látàárọ̀?
O má bínú, jẹ́ kí mi bọ́ bá yín mú ẹ̀. Kí ló ń sọ lẹ́kọ̀ọ́?
Mo wá rí ẹ̀yin ọ̀rẹ́ mi ni kẹ́ fún mi nímọ̀ràn. Àwọn òbí mi, ọ̀rọ̀ wọn ti sú mi. Wọn kò sọ fún mi pé mo kọ̀ wálé, mo kọ̀ wálé, wọ́n fẹ́ kí n ṣáà má rì. Ṣé mo ṣe wá bá yín kẹ́ fún mi ní advice, ẹ jọ̀ọ́.
Wọ́n ní kò mọ́kọ wálé.
Ó sú mi o.
Ṣọ́wọ́n kò ṣe kéré ni.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n gan sọ? Ọmọ dàgbà tó yẹ ó ní kò tí ì dàgbà. Ṣé Yorùbá tó bá di mẹ̀túsẹ́là kó tó mọ́kọ wálé ni?
Ẹ ò máa gbọ́, ẹ ò máa gbọ́. Wọ́n ń kọ́ ìwọ tí ṣetán school kò sí jẹ́ kí wọ́n mọ́kọ lọlé.
Orí yẹn sọ náà, but nǹkan táwọn òbí èèyàn bá fẹ́ lèèyàn gbọ́dọ̀ ṣe náà.
Ọ̀rẹ́, ṣé àmà gbọ́ tí mi sọ fún ẹ̀sìn tó má tẹ̀ máa ń lọ́kọ, fojú ẹ̀ balẹ̀ dáadáa o, kò sọ́kọ́ ń ta o, ṣó ń gbọ́ mi bẹ́yẹn?
Ọ̀rẹ́, orí sọ̀bà jẹ́, èmi gan ṣeré ni látẹ̀ǹkan. Sórí o ò lè blame mummy àti daddy. Ìfẹ́ táwọn ń play láyé àtijọ́ lọ́rùn bá wà ń play ìsìn. Bọ́wọ́ ò mọ̀ pé àwọn ọkùnrin ìsìn ìfẹ́ ojú lọ́lí sáwọ́ obìnrin. Sórí tóbìnrin bá fẹ́ fẹ́ ọkùnrin sìn, ó gbọ́dọ̀ la ojú ẹ̀ dáadáa. Kó dẹ̀ tẹpá mọ́ṣẹ́ torí tọkùnrin bá bẹ̀rẹ̀ ranu ẹ̀ báyìí, obìnrin lè ṣì ń tiẹ̀ ni.
Nǹkan tí mò ń try láti sọ fún àwọn parents ni wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́, ó ti sú mi, kí ni mo fẹ́ ṣe?
Ọ̀rẹ́, tábà ní ká ṣe nǹkan tí mummy àti daddy sọ o, ìwọ náà àwọn ọkùnrin yẹn ló máa ṣe. Ṣé Jídé ni?
Kí ni ń ṣe lè?
Tóní.
Ṣé wà all right?
Ṣẹ́gun, ó lè kà ó sí náà ká.
Jẹ́ kó rí ẹ pé o, má jẹ́ ṣe.
Kà
Sọ fún ọ̀rẹ́ ẹ.
O lè ká tán náà.
Òró fẹ́ ló gbójú Yorùbá kàbá Jídé.
One, two,
three. Mú ìwà.
Báwo ló kókó rẹ̀ sọ?
Èmi ó ti ta lára.
Wọ́n kọ́.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹ̀wà àwọn lójú.
Wọ́n lọ ṣàmọ̀ràn traffic pọ̀ yìí.
Mọ èmi mọ̀ pé ó lè sọ fún Mario kan sàn traffic traffic all the time àbí.
Má bínú.
No, no, no. Àwọn ọ̀rẹ́ yẹn dẹ̀ ń kọ́.
Wọ́n wà á máa kí ẹ.
Bọ́lá o, má bínú kan ni mo fẹ́ sọ yìí, mi mọ bó ṣe máa rí ní màdẹ.
Kí ni?
Ǹjọ́ nífẹ̀ẹ́ mi àtọ̀?
Irú ìbéèrè wo nìyẹn? Ó yẹ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ náà, tí bá nífẹ̀ẹ́ mi ní tẹ̀lé láti jọjọ́ ẹ̀.
No, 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 no. Bọ́lá, kò kí ń ṣe gbogbo ọkùnrin àti obìnrin tó ń tẹ̀léra wọn ni wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénú wọn. Tí ò bá jẹ́ ìdí kan, á jẹ́ ìdí kejì tó fi ń tẹ̀léra wọn. But deep down me, èmi mọ̀ yìí pé èmi nífẹ̀ẹ́ dénúdénú tí ẹ lèmi ò lè sọ. Ṣo mọ̀ pé àwọ̀ là ń wò àárínú ara wa.
Ok o, mo love ẹ. Ṣó ti gbọ́?
Thank you for that. Thanks for that. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mi wàá mọ̀ bóyá possible.
Tó bá wà ní kàwọ́ mi, why not?
Ǹjẹ́ o lè gbà kí èmi pẹ̀lú ẹ ká wà for life? Ká wà gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Kí n fẹ́ ẹ délédélé kó lè má ṣe abiyamọ fún mi.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹ̀wà.
Ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó. Òkùnkùn oníkùn onínú màmúlùú.
Àmì mo mọ̀ pọ́rọ̀ tí mo béèrè lọ́wọ́ yìí kò yí sí láti fún mi lésì, ṣùgbọ́n mo fún ẹ ní time kò fi ronú sí. I love you, my dear.
I love you too.
Thank you.
Alátiṣe ló má ti ṣe ara rẹ̀, ará ilé ló mọ̀ ọ́ lámòdì.
Olúwọlé Adéoyè. Pẹ̀lẹ́. Jókòó. Ìgbà tí èdè ara wa ti yéra wa, a ní ìdá tí máa beat about the bush.
Exactly.
Ìwọ àti Bọ́lá ẹ ríra yín, ẹlẹ́fẹ́ fẹ́ra yín. Àdúrà tèmi ni pé kí Ọlọ́run kó ṣe yín ní tọkọ-tìyàwó kalẹ̀. Àwọn bàbá ńkọ́?
Àwọn dáàdì mi ti papòdà ní ọjọ́ tó ti pẹ́.
Màmá ńkọ́?
Mọ́mì mi wà, àjọ ń gbé nílẹ̀.
Sórí ìdí tí mo ṣe ń béèrè gbogbo àwọn ìbéèrè yẹn ni wípé sórí ọmọ tó ń wò yìí, ẹ̀yìn ojú mi ni. Mo dẹ̀ ti ṣèlérí pé ní ìgbàkigbà tó bá máa ṣègbéyàwó, máa ṣe bọ́n ti ń ṣe ni. Kò kàn ní wùn mí kọkùnrin kan kàn wọlé kó kàn mú kúrò lákàtà mi just like that.
Ẹ sà, àwa náà ní ìdílé wa sà, tí a bá máa fẹ́ obìnrin, a máa fẹ́ ní ṣùlọ́kà ní sà.
A jẹ́ pé ẹbí méjèèjì fìyẹn jọra wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe sà.
Wá rí bẹ́ẹ̀, báwo la ṣe wá fẹ́ ṣe?
Ẹ ṣe rí wíwá tí mo kọ́kọ́ wá ẹ̀ sà, mo wá mọ ẹ̀yìn ìyá mi àti bàbá mi méjèèjì ni. Tí n bá padà délé, màá sọ fún mọ́mì mi, àwọn tó yẹ kí àwọn náà rí, màá sọ fún wọn, so a lè jọ wá padà wá sí ìbáyìí láti wá mọ́jọ́ tá a máa ṣe ìgbéyàwó.
Ẹ nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ máa béèrè àníyàn yín lọ.
Thank you very much, sir. Ẹ ṣé.
Jọ ọkọ mi, mo fọlọ́run bẹ́ẹ̀ o, ó dọ̀wọ́ ẹ o.
Ó dọwọ́ lọ́wọ́.
Ṣé o rí ọmọ mi Bọ́lá yìí? Ẹ ọmọ ayọ̀ ni. Nǹkan kí nǹkan tó bá ṣe fún ẹ, tó o bá ti ráyè wá sọ ní bíbá ẹ o, ṣàgbà mi láago. Ẹgbẹ́ ẹ wà ń pamọ́, mi ò sọnù o.
Kò tiẹ̀ ní sílábùrú lágbó Ọlọ́run. Ẹ ṣé ma.
O ṣé, my dear. Enjoy yourself.
Thank you very much, ma.
Ẹ ṣé, mọ́mì.
Yeah.
Báwo? Ó mi ò lọ. Ọ̀nà ìlú yìí ti sú mi. Wọ́n ti ní kí wọ́n fi tó ẹ létí náà nìyẹn, ó ti sú èmi, ìlú yìí ti sú mi mẹ́. Ó ń ṣe mí bí kí n máa padà lọ Nàìjíríà.
Nàìjíríà?
Ẹ nà. Ó ti sú mi. Wọn náà wò, a kàn ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ lóòótọ́, à ń rówó. Tá a bá rówó ọ̀hún tó máa gbà ti wà ńlẹ̀. For the past 6 months mo ti wà ń bí, kí n má dá ní ordinary £200 lápò àti lákàùntì. So kí wàá ní mo bá kiri? Ó ti sú èmi, fẹ́ padà lọ́ọ̀lù mi mẹ́. Yàtọ̀ sí yẹn, isolated life lèèyàn ń gbé ń bì, èèyàn kàn dá wàṣà. Kò sí pé mo kàn ti ẹ̀ jí láàárọ̀, mo lọ kàn sáwọn tèmi junction, kò sí yẹn, kò sí kankan, èèyàn kàn dá wàṣà, iṣẹ́, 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 iṣẹ́. Ah, èmi fẹ́ yí lórí, ó ti sú èmi o.
Tó ti rí gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n ń ṣe ń bì tó sú ẹ yẹn, tó bá ń ṣe the same thing Nàìjíríà, Nàìjíríà ti dájú bó ṣe wáyé lọ.
Wọn náà imagine, tá a bá gbowó ọ̀hún tán, àsanwó-lé, sanwó náà, sanwó gbogbo ẹ̀, owó máa tún tán lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So kí wàá ní kíní? Ah, Nàìjíríà wọn náà mọ̀ náà. Ah, tó bá jáná mi, màá mú another line, line bíi mẹ́fà ni mò ń lò. So kí láwọn bá kiri? Ṣé mi ń sanwó mi Nàìjíríà ni? Àwọn máa sanwó nǹkan tí ó necessary, àmà san bí.
Wá wá, èèyàn máa ń forí tì ní, wàá forí tì ní.
Anyway, mo kàn ní sọ fún ẹ ní èmi máa padà sí Nàìjíríà. Ṣé o gbọ́? Ó tí ọmọdé tó wá fọ́nì ni pé àwọn ará ayédèkẹ̀lẹ̀ wọ́n bí pé èèyàn káwọn bíi eléyìí máa pè òun nídìí gbà, òun nídìí àwo, òun nídìí kámẹ́rà fún kọ̀ọ̀kan. Ó dé èèyàn 23 tó ní kí n ra jẹ́sí fóun, jẹ́sí aṣáájọ lọ nílò làbà. Èyí tó kéré jù ní £50, ìmí £65. Ẹgbẹ́ kí n ti rówó, ṣé kí n lọ jí ni? Wọn dẹ̀ mọ nǹkan téèyàn ń fèsì ń bì. Èmi ń dánlé o. Bó ṣe ń ṣe mí bíi láàárín ọ̀la sọ́tún là kí n máa kí n padà sí Nàìjíríà.
Mo fẹ́ lọ jí ticket ni.
Wọ́n fọ̀rọ̀ ticket lẹ̀. Lóòótọ́ mi lówó ticket, but mo mọ̀ pé tó bá yá tí n bá fẹ́ lọ lè máa délé.
Lọ́nà wo?
Òótọ́ ni, bí òjò kí n rọ́mọ ìbò kan títí kí n fún bló lọ́rùn tí ó bá tí kọ́lí bá gbé, tí kọ́lí bá gbé láàárín títí, àwọn á gbé mi, wọ́n á gbé mi lọ́ọ̀lù mi.
O fẹ́ fún ọmọ ìbò ń blò.
Ṣọ́ọ̀ ní deport mi ti bá ṣe tó jẹ́ kí n ṣe.
Ó ṣe gbà pé wàá bá wèrè ní ọ̀bọ yìí.
Mo ti gbọ́.
Wá wo bí ó máa forí tì ní.
N tí mo kàn ní sọ fún ẹ nìyẹn, ó ti sú èmi ṣá, ó ti gbọ́.
Wàá forí tì ní.
Ó lè dọ̀là tó gbọ́ pé mo ti dé Nàìjíríà.
Sọ fún mi, eré àbòtọ́.
Sọ́ọ̀fù kan báyìí ṣe lè wọ́n ní nǹkan ti sú mi. Má yẹ ká sọ̀rọ̀ jù, jẹ́ ká wọlé.
Wá oye tí ẹ ló sọ yẹn o, máa gbogbo tó ń sọ lọ Nàìjíríà ẹ.
Èmi ò bá sọ ṣáà lọ.
My dear. Ó ti yá nìyẹn.
I'm set. Ṣé àtẹ̀tẹ̀ kan late?
O ò lè late. Anyway, má pẹ́ lọ́fíìsì lẹ́ni o, tó bá ṣe ṣe tán báyìí, ilé ni mo máa bọ̀ straight ṣùgbọ́n.
Ṣé mo ń rìn àrùn tẹ́tẹ́lẹ̀ náà bá?
Tẹ̀jẹ́ rẹ̀. All right.
The night?
No problem.
All right.
All right. Bye.
Bye bye.
Strange number. Hello.
Hello.
Who is this?
Ẹ Gòkè ló ń sọ̀rọ̀.
Gòkè. Ah, báwo ni?
Mo wà pa, ìwọ ńkọ́? Ẹ kú àrí ni ìbéèrè ẹni. Bọ́lá, mo dẹ̀ fẹ́ rí ẹ o.
O fẹ́ rí mi?
Mo fẹ́ rí ẹ náà.
Ọmọ kí mo ti má rí ṣá. Mo ti wà ń lé ọkọ náà, so kí ló fẹ́ rí mi fún?
Ẹ ìyẹn ò ní mí ní ojú tó ti mọ ní rí ò lè sọ pé òun ọmọ ni wọn àtàtìjọ wà tipẹ́tipẹ́ kó tó má rí.
Ok. Ẹ báwo mo ṣe máa rí ẹ gbà ẹ? Mo láti máa pàdé.
Ẹ wá bá mi ní KAS Hotel, ńbẹ̀ mo lọ́ọ̀jì sí.
KAS Hotel. Ok.
Tó bá ti débẹ̀ kó pe nọ́mbà yìí, so màá direct ẹ sí room number tí mo wà.
Ẹ fún mi 3 hours. Màá jọ yẹn ṣùgbọ́n.
Ok, má pẹ́, má pẹ́, má mọ̀ expect ẹ.
All right.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó.
Mo ò like pé pàjáwìrì tó pè mí yẹn o.
Má bínú, má bínú.
Torí pé ó jẹ́wọ́ ni. Ọkọ mi gbọ́dọ̀ mọ̀ pé mo jáde torí mi sọ pé mo fẹ́ jáde. Mo láyè ti lọ lẹ́sìn kí lè lọ wọṣọ tí mo wọ̀ tẹ́lẹ̀ kó má mọ̀ pé mo jáde.
Èmi náà mo tó bẹ̀ láti pè é, só ti gbọ́, má bínú, só ti gbọ́.
Torí pé ó jẹ́wọ́ náà ni.
Má bínú, só wà ókè sá.
Mo wà ókè, mo fẹ́ máa lọ.
Ok, ó ti fẹ́ máa lọ nsìn. O dẹ̀ lè dúró dè sí.
Ah ah, ó ní mo ti ń lọ.
Ok. Ẹ nígbà wo la tún máa ríra nsìn?
A máa sọ yẹn lórí fóònù.
Ok. But you get some change kan kò fi get owó mọ́tò.
Ó ṣé. Yeah, ó ṣé, thank you.
Ẹ owó tíbi tó sọ yẹn lónìí.
500,000 now.
Ok. Ọmọ tó máa ṣe. Ẹ text account number sí mi. Máa lọ send owó yẹn sórí account ẹ̀.
Okay. Adé máa sọ àṣẹ máa lórí fóònù. All right. Take care. Okay, bye.
Tó bá jábọ́ ẹlẹ́rù ló máa gbé ọlọ́jà ẹwà àmúlójú ìyàwó pẹ̀mùkẹ́lẹ́ rántí ọ̀la. Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmúlójú.
Hello, yeah.
Ah, my dear.
How are you? No, I'm okay.
Báwo ni ibiṣẹ́?
I'm okay.
Ṣé wàá okay?
Okay, no problem. Go on.
Fine. Ah, ah. My dear. Àbúrò ẹ̀ tó wà ní London kan ni tí máa ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù. Uncle Sanni.
Ó dá mọ̀ nìyẹn.
Olójú mi ò ń tàn mí. Ṣé wàá okay? Gbọ́lédé.
Èmi náà máa kàn rí gbẹ́rẹ́ lọ́fíìsì láàárọ̀ yìí máa ní o tó ní òun ṣáà nìyẹn.
Ẹ wá lè sọ fún ọ ká wá pàdé yín ní airport.
Òyìnbó ò fún mi láyé àti pè ní.
Irọ́ ni o, ṣé kò sí?
Ọ̀rọ̀ pọ̀ mẹ́rin díẹ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ mẹ́rin, ọ̀rọ̀ yẹn náà láti sọ lọ́fíìsì látàárọ̀. Ọ̀rọ̀ pọ̀ mẹ́rin, a máa sọ yẹn later.
Bọ̀dá mi, ẹ jẹ́ n ṣàlàyé fún wọn, ṣé máa gbọ́, wọ́n jù mí wálé ni.
Kí ló lè tó yìí, kí lè ṣe?
Bọ́ọ̀ tí ẹ̀ jù mí wálé tẹ́lẹ̀, òun ti sú èmi gan tẹ́lẹ̀. Àǹtí, ṣe máa gbọ́, ṣẹ̀rí ká ní bá ṣe ń struggle lọ́hùn yẹn, tá à ń jí láàárọ̀ kùtùkùtù, tá a máa dé lóru yẹn la ṣe ń struggle Nàìjíríà, wàláì Nàìjíríà yà ti better jù báyìí lọ.
Ẹ dúró nù, ẹnu ti sọ ẹ̀yìn níbi tí àwọn kan sì fẹ́ rún parun sẹ̀ tó fẹ́ ná gbogbo owó wọn sí ìlú òyìnbó, ìbọn fẹ́ lọ sẹ̀ lẹ́nu ti sú yín.
Ẹ kò lè, ẹ jẹ́ kán lọ. Ṣèbí mi ti lọ sí, ojú mi ti dà. Ìgbà yẹn wọ́n sọ fún mi náà, mi ò gbọ́. Ṣe máa gbọ́ àǹtí, ìlú òyìnbó gbẹ̀yìn everybody wà báyìí. Ọwọ́ yìí sí o, àti ọwọ́ yìí sí rárá rárá. Mo believe pé ní Nàìjíríà tí n bá struggle, màá make ẹ̀ bí. Ọ̀hún yẹn ti sú mi. Nàìjíríà yìí máa ní free movement. Ọ̀hún yẹn kò jẹ́ sí pé akọ̀dédé dá fàájì lẹ́lẹ́gbẹ̀ẹ́ títí, kò sí yẹn. Tàbá ti wọlé báyìí, èèyàn àti TV náà ló máa ranjú mọ́ TV. Àwọn ọ̀rẹ́ mi orí aago la ti ń sọ̀rọ̀. Ìgbà tó ṣe pé èèyàn adẹ́tẹ̀ yẹn gbéyàn sínú kan, èèyàn ń dágbé. Ó ti sú èmi. Nàìjíríà yìí, gbogbo ẹ̀ free anything ló wà.
Anyway, ṣe ṣáà wá òkè ṣá?
Ah, mo wà òkè.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣe. Kí lẹ á fẹ́ jẹ báyìí?
Ṣé o ti sẹ́ńjẹ́ kalẹ̀ ṣá?
Of course, Ok, ó yá.
I trust. Sẹ́ńjẹ́ kalẹ̀, àjọwà jẹun náà. Let's go, my dear. Okay, sir. Yeah.
Ọkọ mi, ọmọ Bọ́láńlé Àdùkẹ́.
Yes, ma.
Ẹ ṣó mọ̀ pé ó tójọ́ 3 báyìí tí wàá tọkọ ẹ̀ ṣèyàwó? Àgbọ́pá àgbọ́po, kí ló ń ṣẹlẹ̀?
Màámi, kò tiẹ̀ yé mi nù. Èmi àtọkọ mi dẹ̀ ti lọ sí hospital káàkiri. Wọ́n lè fi yé wa pé kò sí nǹkan tó ṣe mi àti ẹ̀. Màámi, ó ti sú mi o. Tí bá ní kò sú mi, irọ́ ni mo pa fún yín, ó ti sú mi.
Ọmọ Bọ́láńlé.
Ma.
Má jẹ́ ó sú ẹ̀, mo fọlọ́run bẹ́ẹ̀ ni. Ọmọ lè rè ìgbéyàwó. Ìgbéyàwó tí ò bá sọmọ ń bẹ̀, bí ìgbà téèyàn jókòó sí orí atẹ́gùn báyìí, wọ́n á kàn gbáyàn kúrò ń bẹ̀ ni.
Ẹ màámi, ẹ̀yin náà ti mọ̀ báyìí. Kẹ́ wá jáde sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde.
Kò burú, àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ ara ẹni. Gbogbo bí tèmi náà bá wá mọ̀ báyìí, màá fẹsẹ̀ síta. Ṣùgbọ́n ọkọ mi, má gbàgbé bí mo ṣe máa ń bẹ sọ. Máa gbàdúrà, máa gbàdúrà láìsinmi àti láìṣe àárẹ̀. Àdúrà lẹ́bọ̀, àdúrà ló ń gbà, agbára kì í gbà o. Ọkọ mi, gbàdúrà.
Ẹ ṣé mọ́mì.
Kí wàá ní?
Ẹ jẹ́ tètè máa lọ.
Kí ni? Mo mọ̀ pé ó fẹ́ máa lọ náà ni. Ó dẹ̀ tún ní jẹun nínú ilé mi mọ́ báyìí.
Mi jẹun, ọkọ mi á ti máa dúró dè mí jàre. Ó dà ọ́ ma.
Ó ṣe ọkọ mi.
Yes ma.
Bá mi kọ́kọ́ ẹ o.
Agbọ́n.
Ṣé o ti gbọ́?
Yes ma. Ó dà ọ́. Oúnjẹ má bínú. Oúnjẹ ti fẹ́ rẹ̀ ṣùgbọ́n.
Kò sí wàhálà. Kí tiẹ̀ ní mo rí tí mo ní mo fẹ́ sọ fún ẹ náà o. Mo rí Uncle Lékan.
Lékan?
Lékan Báyọ̀mí, of course.
Níbo lẹ ti rìnnà pàdé?
Mo kàn rìnnà pàdé wọn ní o. Ní bábí wọ́n pè gbà wọ́n lọ dé láti ìlú òyìnbó. Wọ́n ní 2 months ago làwọn dé. Wọ́n béèrè ẹ̀ lọ́wọ́ mi. Wọ́n lọ́rẹ̀ẹ́ mi Bọ́lá nǹkan mo ló ti marry. Wọ́n believe me o, mo sọ fún wọn pé ó ti marry. Anyway, wọ́n láwọn miss ẹ̀ gan-an. Pé àwọn á tún fẹ́ rí ẹ again.
No, serious. Ó dà pé ò bá mi sọ fún dáadáa pé mo ti wà nílé ọkọ. Ẹ́ jọ̀wọ́ ìráyè gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ̀ jọ.
Tó bá wà lé ọkọ nǹkan, wo Uncle Lékan ti kárì bàjẹ́. Wọ́n jẹ bébì. Owó wà lọ́wọ́ bàjẹ́ gan-an sìn.
Irọ́ ni o.
Ọmọ má ṣe o.
Ṣé lóòótọ́?
Òótọ́ ni. Wo wàá gbádùn tó bá gbà fún wọn padà.
Jọjọjọ, mi ráyè ẹjọ́ má kó gbó sí mi lápò.
Igbó wo ló ń kó sí ẹ lápò?
Mo ń bọ̀, jẹ́ fún mi lẹ̀.
Ọmọ sọjú ní òkú wa jẹ pé o. Wá sí òun bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn onínú màmọ́nú.
Ẹ tiẹ̀ lámúmọ́ra. Ṣé báyìí lájọ ṣe àdéhùn kí n tó travel? Mo ti ya lọ kí n tó dé, mo ti lọ fẹ́ lómi, ẹ ti lọ má rí.
Lẹ́kàn, ó dẹ̀ ń ṣẹ́ mi. Ọ̀rọ̀ tó ń sọ ṣe lọ̀rọ̀ yẹn ń bí mi nínú. Ṣé àdéhùn mi àti ẹnìyẹn ni? Èmi tó yẹ kí n accuse ẹ̀, òun accuse mi. Òun sọ fún mi pé ó fẹ́ travel kó lọ sílùú òyìnbó. Bó ṣe sọ́mà pé yóò máa lo ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ 3.
Ọlọ́dún kan, ọlọ́dún kejì, ọdún kẹta, ọdún ọmọ iye ọdún tó lò nílùú òyìnbó kó tó wálé. Mo dẹ̀ dúró, ẹjọ́ mi kọ́ náà. Bọ̀bọ́ yẹn tí mo ṣẹ̀ fẹ́ yìí, ó ti fẹ́ tọmọ ẹdìyẹ pa sílé mi. Ọdún náà mo ṣe bí last year yìí mo ṣẹ̀ fẹ́. Kò tiẹ̀ yíyan gan bóyá oògùn tiẹ̀ ló tiẹ̀ lò pàápàá.
Má gbé yẹn wá o. Oògùn ló lò fún ẹ tó fi ṣègbéyàwó pẹ̀lú ẹ, oògùn ló lò tó fi tòrùka bọ̀ ẹ lọ́wọ́, oògùn ló lò tó fi ń gbélé ẹ.
Mo ti gbọ́.
Obìnrin. Dá, mo ti gbọ́. Olóhùn ti dé náà nìyẹn, mo ti dé. Àìkọ́ lórúkà gbórúkà ló kù.
Anyway, lẹ́kọ̀ọ́ nǹkan kan tó fẹ́ sọ fún ẹ. Mo fẹ́ ká máa wá sí hòtẹ́ẹ̀lì mọ́.
Kí ló ṣe?
Ṣùgbọ́n bíbá yìí ó ti popular jù, àdèmẹ́ni tó lè ríyàn. So mo fẹ́ kó wá ibòmíì.
For security reason.
Yeah.
No problem.
Alátiṣe ló má ti ṣe.
Gbogbo tó bá ń fẹ́ náà ni màmá ṣe.
Ará ilé ló mọ̀ ọ́ lámòdì. Àwésùn kàkà láti inú. Bítakùn ò bá já
Ṣé wàá rí lè sinmi ká máa lọ báyìí?
Ọmọge pẹ̀kẹ̀lẹ̀.
Inú ilé tí ń kọ́ ẹ ni.
Not really. No problem.
Àmọ́ lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn onínú màmá.
Oh, I believe. Oh, that's my baby. Ah, big girl.
Mo nìkan baby.
Ó ti jẹun. Kí ló jẹ?
Rice pàápàá làgbà ṣẹ̀jẹ̀ ń tọ́nà ni.
Ṣé òun bá burú ẹ̀jọ̀ wú ni? Ọjà baby ni wọ́n náà, my dear. Pẹ̀lẹ́, ṣé wọn náà ti jẹun? Ẹ ti wá alright.
Sweet mom. Ṣé máa jẹ fine jẹ? Ṣé gan.
Ibo ló wá dà báyìí tẹ ẹ̀rọ dẹ́dẹ́ tẹ kàn dúdú?
Mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń ṣèyàwó fọmọ ilé nìyí. Ìgbà tí mo dẹ̀ ti retí ń tẹ́ pẹ́ kẹ́ tó dé, wọ́n á ní kí n sáré lọ kẹ́ tó dé, màá ti lè mọ̀ pé ó máa yá yín báyìí.
Ṣé kò ṣáájú bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ sẹ́ẹ̀tì tébù fún mi kẹ́ tó lọ, ebi ń pa mí. Ṣé ẹ gbọ́? Àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo là ń padà lọ sí Amẹ́ríkà?
Ìyá máa bọ̀ wá gbọ́n tọ́mọ ẹ wí o. Ìlú òyìnbó ti dùn mọ́. Ó rántí pé máa ń sọ fún ẹ nígbà táwa ń bẹ̀ pé gbogbo ayọ̀ tó ń yọ̀ yẹn. Torí pé ìyá ò lè fọwọ́ kàn ẹ́, bàbá ò lè tọ́ọ̀ṣì ẹ. Mo sọ fún ẹ, mo ní Nàìjíríà ló máa parí ìjẹ̀mí àti ẹ. Ṣé ìwọ náà ti rí pé discipline wà ń bí? Ó ti yá sú ẹ. O ì tí ì lọ until tó bá finish education ni. Ó ti gbọ́?
Gbọ́n nǹkan tí dádì ẹ̀ wí fún ẹ, ṣó gbọ́? Ṣó o mọ̀ pé àṣà wa nílẹ̀ káàró jèrè òun ni kí ìyá wa ó jèrè wa, káwa náà jèrè ọmọ ní ìtẹ́yìn náà dẹ̀ máa jèrè ọmọ tẹ́ ẹ bá bí. Ṣó o mọ̀ pé nílùú òyìnbó òfin wọn kò fàyè lẹ̀ tán máa fi jèrè ọmọ? Ìyẹn ló fi máa rí èèyàn tó gbọ́n tó máa mú ọmọ ẹ̀ wá sí Nàìjíríà láti fi kọ́ ẹ̀kọ́, láti mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Gẹ́gẹ́ bí tèmi ṣe yìí.
Kò sígbà tẹ́yìn gbé bẹ́ẹ̀, ẹ sì máa gbé bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. A kò fẹ́ kẹ́ ẹ mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Ìyá lọ ṣe oúnjẹ fún mi ó jáde.
Mo ti gbọ́ mọ́ mi, ẹ ṣé ma.
Tó máa tó bẹ́ẹ̀ lára mọ́. Ìlú ẹni ìlú ẹni, àjò dàbí ilé. O ti jí láàárọ̀, o ti jẹ rẹ́sì. Tó bá dọ̀sán wà jẹ̀bà, tó bá jẹ́ àgbálẹ̀ wà fi yán ni.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmọ́ lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó òkùnkùn oníkùn onínú màmọ́nú. Èwo ló ṣe ọmọge.
Àǹtí Bọ́lá, ẹ káàsán.
Ẹ káàsán.
Ta lárákùnrin yẹn?
Ẹ?
Ta lẹ́ni yẹn?
Ẹ àbúrò mi ni.
Àbúrò ẹ ni?
Ẹ.
Àbúrò ẹ náà dọ́gbọ́n wá jayé. Ṣorí pé ó lè bá àbúrò ẹ wí mọ́. Ẹ ti jọ ń pàdé.
Àjẹlá tán àná wọn náà kọ ni.
Àfọwọ́fọmọ́ elétí ikú iná òdìlẹ̀ lẹ́yìn asunṣu jẹ́ ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó kékeré láti ń pẹ̀ka ìrókò tó bá dàgbà tán òye kó má lọ yapa. Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmọ́ Ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó.
Bá nìyẹn.
Ẹ pẹ̀lẹ́. Kí ni kí n fún yín? Kí lẹ máa jẹ, kí lẹ máa?
Ah no, mo wà okay. Ẹ kí ni nǹkan tẹ́lẹ̀ fẹ́ rí mi fún?
Ẹ wọ́n kò sọnù. Mo ní kí n bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, kẹ́ má bínú.
Ah, kí lẹ̀ ń bẹ̀ mí fún? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ, ẹ jọ̀ọ́.
Ah, ṣé mi àríran ni? Kí ni mo mọ̀ tó ṣẹlẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, mo ní kí n bẹ̀ yín fún pé kẹ́ ẹ jọ̀ọ́.
Ẹ dúró, ṣé ẹ̀ ń tà láti pè mí olófófó nìyẹn sí?
Ah, rárá o, mi ìpín lílò fòfò. Èmi pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí ì bá sọ fún yín, á dà pé bóyá mo láfojúdi. Mi ì dẹ̀ fẹ́ kí bàbá yìí gbọ́ mo ṣe ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Anyway, on one condition ni màá fi gbẹ́bẹ̀.
Okay.
Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o.
Ah, rárá, mi ìtúnú ṣeré mọ́, mo promise yín. Ọlọ́run kéde máa wo àkóbá àdàbọ̀ ọlọ́mọ yẹn kí wọ́n rí o.
Mi ì béèrè ẹjọ́. Ipẹ́ ṣáà ní ṣe irú ẹ̀ mọ́ ṣá.
Mi ṣe mọ́, mi ṣe mọ́, promise yín, ṣe.
Ẹ ó ti tán.
Ẹ kí ba lè mọ̀ pé ẹ bínú mọ́, kí ni kí n fún yín ní mímu?
Ok, ẹ lè fún mi ní nǹkan tí màá mú ṣá.
Ok, ẹ ṣé.
Sọ̀rọ̀, wake up now. Ọmọbìnrin má lè fún mi májèlé jẹ. Ẹ àǹtí, ọjọ́ mi mò ń lọ́bì kan ṣe gbọ́.
Ah, ẹ dúró.
Ẹ má wọlé, mo rántí pé mo ní appointment, ẹ jọ̀ọ́.
Ah, ah, tí mo lè ní fún yín ní drink sí.
Ẹ má wọlé, ẹ má wọlé.
Bọ́dá, ah. Ọmọkùnrin yìí ṣó gbọ́ ẹ̀bẹ̀ tí mo bẹ̀ báyìí? Ọlọ́run kò máa ṣàánú mi.
Ẹ jókòó. Ẹ jókòó.
Ẹ jókòó.
Ẹ kí ni kí wọ́n fà yín?
Mo ti wà òkè.
Kí n tiẹ̀ wọ́n fà yín kọ̀ọ̀kan kẹ́ mú kẹ́ fi step down ọ̀ká tó máa.
Àní mo ti wà òkè. Kí ló dé, kí lẹ ní kí n wá ṣe bí ngbà yẹn?
Ẹ kò lè náà, ọ̀rẹ́ mi ló ní kí n bẹ̀ yín. Ó lóun ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan pé kẹjọ kẹ́ dáríjì òun.
Ẹ̀ṣẹ̀ wo?
Ó lóun ṣàṣemáṣe kan nípa ẹ̀dẹ̀ káwọn díẹ̀. Ẹ wò, ó ní kí n bẹ̀ yín pé kẹjọ nítorí Ọlọ́run, kẹ́ pa òun sílé, kẹ́ má pa òun síta. Bọ̀dá kò ní ṣerú ẹ̀ mọ́ láéláé.
Àṣe má ṣe. Èmi máa ti gbàgbé gbogbo yẹn. Ìyẹn ti di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Since tó ti promise páwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, èmi ti gbàgbé. Mi ti rántí wọ́n ṣẹ̀ gan apá.
Kò ń ṣe bẹ́ẹ̀, Uncle Sanni. Ṣe pé pàtẹ wá sílé tẹ́ pé kẹ́ jẹ kẹ́ mu tẹ́ tí ẹ fẹ́ dúró. Èmi mọ̀ pé bóyá ẹ ṣe ń bínú sí mi ni.
Mo ti yó ń jọ yẹn ni, àbí ṣé èèyàn máa ń jẹ lórí mo yó ni? Mo ti yó ni mi ṣe jẹun.
Ẹ wò, ẹ ṣe kan ṣe rí, èmi gan ti bá wí o, mo ti bá wí lẹ́yìn, kò gbúdọ̀ ṣerú ẹ̀ mọ́ láéláé. Ìyàwó ilé ò gbọ́dọ̀ máa ṣe nǹkan tó ṣe yẹn, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣe.
Anyway, ẹ̀yin ni máa ní kẹ́ bá mi bẹ̀ wọ́n, because gbogbo bó ṣe ń fẹjọ́ sùn kiri pé àwọn ṣe àwọn ṣe, kó má jẹ́ pé àtọ̀dọ̀ wọn kankan làṣírí ti máa tú. Left to èmi, mo ti hands off since tọ́jú láwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ti gbọ́.
Ẹ ṣe gan bọ̀dá.
Ẹ wò, èmi ti fẹ́ máa lọ.
Ah no, ẹ jẹ́ kí n ọ́fà yín kọ̀ọ̀kan kí n sáré gbé ráìsì lẹ́nà kejì.
Mo ti wà ókè, ẹ ṣe.
Ẹ dúró kájọ máa lọ.
Ọmọbìnrin tẹ́tí o
Bó ṣe bínú lọ́jọ́ ẹ̀ náà ni nǹkan tí mò ń sọ.
Kò ní wéèrè jẹ́ òrìn lọ bí ìgbóná, kò lè ṣe nǹkan kan àti bẹ́ẹ̀ bí ògbọ̀ àwọn àkànṣe sọ̀rọ̀ ẹ̀ jẹ́ ká lọ jẹ́ lọ gbé ráìsì lẹ́nà kejì.
Àmúlójú ìyàwó pẹ̀ǹkẹ̀lẹ̀ rántí ọ̀la. Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmúlójú ṣàwérè pẹ́pẹ́ rẹ̀ ń fẹ́ àmójútó.
Ṣé kò lọ ni?
Kò lọ gàrí lọ́nà lọ́tọ́ tó bá yà. Àwọn wórówóró la yẹn náà ni.
Ó ní aya mi. Ó máa ma fi fọ́ ẹ̀kọ́ mu láràárọ̀. Ẹ̀kọ́ tútù, ẹ̀kọ́ eléwé. Tó bá ti wá rí pé o ti ń mu, ó ti fẹ́ tán, tètè ránṣẹ́ sí mi kí n bẹ́ẹ̀ gbà mí wá. Àmọ́ ó dá mi lójú, ó dá mi lójú. Kó tiẹ̀ tó lè débi kan lọ́wọ́n á ṣe. Ò ní yàgànnú ilé mi. Ọkùnrin àbíró, obìnrin àbíró. Inú àdùn lọ́wọ́n á dùn ẹnu.
Ẹ ṣé, mo dúpẹ́ mọ́ mi. Èmi náà sanjọ́ fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé wàá kí ló fẹ́ sọ̀rọ̀ ju pé kó bíbèjì lọ. Ẹ tẹ́ ẹ̀ bọ̀ wá kún kó pátá máa ṣe má mi. Ẹ máa gbìyànjú láti bá ọmọdé sọ̀rọ̀ dáadáa. Ẹ bá sọ̀rọ̀ seriously. Tó pé ìrònú ìtàn kankan. Ó ti máa ń ronú jù.
Gbogbo ìgbà ni kò yọ àsìkò kan sílẹ̀. Tó bá jókòó sí tẹnu, tó bá lọ wo tẹlifíṣàn báyìí gidi gan, tẹlifíṣàn tó ń wo ẹyọkùn síbẹ̀, ó máa máa ronú ni. Ká sùn ká wà lórí bẹ́ẹ̀dì báyìí, ní gbogbo ìgbà lè máa gbọ́ tó máa jẹ́, which is not good.
Kódà.
So ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Aya mi, mo fẹ́ sọ bẹ́ẹ̀ ńgbà tó wọlé pé ọmọ yìí ṣó.
Ta ló ṣó?
Ọmọ yìí ni.
Eléyìí ṣó? Ṣé òun ló ṣó àbẹ́ mi?
Ṣé o mọ̀ pé ọmọ ọlọ́mọ ni?
Ẹ mi ò jiyàn.
Lọ mú wálé ni o.
Ọ̀dà mo gbà bẹ́ẹ̀ òru ẹ má rẹ̀.
Aya mi.
Àjọ sanra.
Èèyàn ń ronú o. Má ronú, ìrònú ò dáa, kò bímọ rẹ rí. Kódà kò ń jẹ́ kó yóò dúró lára obìnrin. Bẹ́ẹ̀ ni, sórí gbogbo tó wà lẹ́ẹ̀kọ́ gba ronú, gbé gbogbo ẹ̀ báyìí, gbé lọ́lọ́run lọ́wọ́. Pé lẹ́lẹ́dùmarè lọ́wọ́, òun ló lè ṣe é. Tí ẹ ò ní já sásán, ò ní yàgò, ó tiẹ̀ ń ṣàgò kò ságbọ̀n lé wa. Ìbejì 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 ló máa bí.
Èwo lẹ̀rín sẹ́gun wọn sọ pé àmì.
Àmì, àmì.
Ẹ jẹ́ kí n máa lọ.
Kí ló dé? Kíákíá ni.
Ẹ a sì fẹ́ débi kan.
Èyí kọ́ ẹ̀ ní mú.
Ẹ wọn ní kẹ́ ẹ bá wí ṣàwọn èmi mọ̀ mi ṣí tèmi dá padà sínú fíríjì, mo ti sọ fún yín. Èmi ò mú. Ẹ wá.
Ó dà wá.
Ẹ ṣé máa lọ.
Ṣé.
Yes ma.
Ẹ ṣé o, ẹ kú àbẹ̀wò mi o.
Ọ̀la ṣá, ẹ gbọ́.
Ẹ wàá débí. O ṣé ọkọ mi. Màá retí ẹ. Ó dàbọ̀ aya mi.
Yes ma.
Ó dàbọ̀ o.
Mọ́mì, Báwo ni ọjà ni?
Ma. Ó wà òkè ma.
Ṣé o ṣe gbogbo àkáǹtì dáadáa?
Bẹ́ẹ̀ ni ma.
Nǹkan tí fẹ́ sọ fún ẹ, kó la etí ẹ̀ kókó dáadáa. Má tajà mí láwìn o.
Yes ma.
Àti kó aṣọ wọ̀lú kò easy o. Má tajà mí láwìn, kí ni mo sọ?
Ẹni kí n má tajà yín láwìn.
Bọ́lá, Bọ́lá. How are you, baby?
Báwo ni?
Ṣé wàá okay?
Mo wà okay. Ẹ báwo ló ṣe mọ bíbá yìí?
Mo mọ̀ kó máa surprise ẹ. Ṣé o mọ̀ wípé ẹni tá a fẹ́ nílé ẹ̀ ń jìn? Èmi ń láti wá ẹ kan. Òun ọjọ́ tá ti ríra last. So èmi ń láti wá ẹ.
Mo mọ̀, mo mọ̀. Ṣé wàá okay ṣá?
Ò tiẹ̀ ọ́fà mi ní jókòó.
Ah, má bínú, jókòó, jókòó, má bínú.
Ní kí n jókòó náà. Mo rí pé ó ń yà ẹ́ lẹ́nu. That shows èmi nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ mi lọ. Ìyẹn ló jẹ́ kí èmi máa wá ẹ kiri. Ṣé wọn kò tó jọ́ mẹ́ta tá ti ríra? Mo mọ̀ pé ìwọ ò tiẹ̀ wá mi rárá, but mi ò bínú.
Ah, èmi náà nífẹ̀ẹ́ ẹ, èmi náà fẹ́ rí ẹ. Ó mọ nǹkan tó máa ṣe. Ṣé ká kó pàdé ní hòtẹ́ẹ̀lì tá a ti máa ń pàdé yẹn? Kí n pàdé ẹ nírọ̀lẹ́.
Ọ̀rọ̀ ẹ tún di mélòó? Ìwọ náà ló sọ wípé o ò fẹ́ ká máa pàdé lọ́tẹ̀ẹ̀lì mọ́. O tún wá ní ká máa pàdé níbẹ̀. Meanwhile, ihun tó tiẹ̀ gbé mi dé bí òjú pé mo fẹ́ wá sọ fún ẹ ibi tuntun tí mo ti locate sílẹ̀ tá máa máa pàdé ara wa.
Okay.
But your wish is my command. Tó bá ní ká pàdé lọ́tẹ̀ẹ̀lì yẹn nírọ̀lẹ́, èmi ò mind.
Okay.
Mo kàn fẹ́ ká wà specific. Time wo ni ká pàdé?
Ìrọ̀lẹ́ wà okay.
5 o'clock.
Ẹ wà okay.
Nírọ̀lẹ́.
Ẹ.
Kí ló ṣe ẹ́ tara ẹ̀ ń gbọ̀n?
Ẹ ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣé o pé ṣọ́ọ̀bù mi bí báyìí, ọkọ mi dẹ̀ lè wọlé at any time, mi dẹ̀ nílà kó wọlé kó bẹ́ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Relax, relax, kò sí wàhálà. Ẹ mo mọ̀ pé òun láláṣẹ lórí ẹ lọ́wọ́ yìí. Tó bá yá, àkàn mi. Jẹ́ kí n máa lọ. Jẹ́ ká pàdé for 5.
Ẹ má worry.
Ọmọbìnrin tẹ́tí o gbọ́ o.
Bye bye.
Okay.
Okay.
Adìyẹ tó sùn tí ó tọ̀ ara rẹ̀ ló wà. Tó bá jábọ́ ẹlẹ́rù ló máa gbé. Ọlọ́jà ẹwà àmúlójú ìyàwó pẹ̀lẹ́pẹ̀lẹ́ rántí ọ̀la. Èèwọ̀ ló ṣe.
Ẹ̀rín kan pa mí náà ni. Anyway, èmi náà kúkú ti dé ìlú yín tán next week. Tó bá di next week, tó bá dé, a máa sọ gbogbo rẹ̀. So sọ fún chairman. Alright, okay, má jẹ́ ń gba gbogbo àsìkò yín òwúrọ̀ lọ́jọ́.
Ìyàwó àtàwọn ọmọ ńkọ́? Ṣé òtútù yín ò pọ̀ jù báyìí? All right, okay. Ó dàbọ̀. Bọ́lá, Bọ́lá. Mo fẹ́ kó feel comfortable. Mi ò tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ kí ló ṣe rí ibi sí. Ṣé wà okay?
Mi báyìí fine. Mo sì fẹ́ bèrè kinní kan. Ṣé kó tó travel ló ti gba bíbá yìí nàbí màá tó dé ló gbà?
No, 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 no. Ìgbà tí mo dé yìí náà ni mo kàn wá rent ẹ̀ for private use. Ṣùgbọ́n nígbà míì tó bá feel pé bóyá inú ilé wọ́n ń disturb ẹ somehow, wọ́n lè dá wá síbí kí n dá jókòó, kí n relax.
It's okay. It's not bad.
Thank you. Ẹ ṣé. Bọ́lá, kí wàá ní lájọ rí gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látijọ́ ìgbà yìí?
Kò yẹ ewo mẹ́.
Èwo ni mò ń tẹnu mọ́ fún ẹ? Àní ọ̀rọ̀ fífẹ́ èmi àti ẹ. Ó ṣàní ohun tèmi àti ẹ jọ sọ kó tó di pé mo travel. Mo ní máa fẹ́, ó dẹ̀ agree láti fẹ́ mi. Àbí?
Ẹ mo tó yẹ kó dẹ̀ ti wá dé ìsìn tí mo dẹ̀ ti má rí, kí ló fẹ́ kí n ṣe sí?
Bọ́lá, nǹkan pọ̀ tó máa ṣe sí o. Sórí káyẹ́ pé inú rí bí igbá ni, o ò bá mọ amount of love tí mo ní fún ẹ, o ò ní máa sọ̀rọ̀ báyìí o.
Wàhálà ẹ̀ gan pọ̀. Ṣé bó ti níyàwó tí o dẹ̀ ti bímọ?
But kó tó di pé mo travel náà ló ti mọ̀ pé mo ti marry tẹ́lẹ̀ náà. Mo dẹ̀ sọ pé máa fi ẹ́ ṣe second wife, o agree pẹ̀lú mi nígbà náà náà.
Ẹ̀ ṣe nígbà mi ò tí ì máa rí.
So ṣé mo kàn lè sáré travel lẹ́nu bí ọdún mélòó kan kí wọn náà dẹ̀ sáré lọ marry kó lọ fẹ́ lómi?
Ọdún mélòó kan ni wọ́n fẹ́nu pé bẹ́ẹ̀. Ṣé mo kó tó ṣẹlẹ̀ ní pé má worry, tó bá fẹ́ rí mi kò mọ bó ṣe lè rí mi, tó bá fẹ́ rí mọ bó ṣe lè rí ẹ. Ah, ẹ ká máa ṣe lọ báyìí. Ah, àbí kí ni kí n sọ fọ́kọ mi?
Ọkọ ẹ sọ fún pé ó ń jíṣu oníṣu wa.
Oh, serious.
Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà?
Kí ni?
Àwọn lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó.
Ah, wàhálà ọmọkùnrin yẹn pọ̀.
Mi ò fi ẹ́ lẹ̀, ọrùn ṣọlá bá mi kú sí o.
Nígbà tí mo ti máa rí.
Mi ò fi ẹ́ lẹ̀.
Kí ni kí n sọ fọ́kọ mi?
Ó ń jíṣu oníṣu wa. Ìwọ ṣáà ti sọ bẹ́ẹ̀.
Ṣàwérè pépè rẹ̀ àmójútó. Òkùnkùn oníkùn onínú màmúlò. Èèwọ̀ ló ṣe ọmọge. Alátiṣe ló má ti ṣe ara rẹ̀, aráyé ló mọ̀ lámòdì. Àwésùn
Má bínú náà.
Ó ní má bínú. Ó kàn dá mi jókòó síbi iṣẹ́ látàárọ̀, òòrùn ń pa mí, ó dẹ̀ mọ̀ pé inú òòrùn mo park sí. Ó ti ń lé wákàtí kan tí mo ti ń dúró díẹ̀, kò yẹ kó le tó yẹn.
Má bínú, olùkọ́ ń sọ̀rọ̀ báyìí. Ó mọ̀ pé mo láti wá nǹkan tí máa fi tọkọ mi, mo rí pé ó sùn dáadáa kí tó sáré jáde. Má bínú sweetheart.
Ṣé ká ṣáà máa lọ?
Ó yá, ó yá.
Ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó. Òkùnkùn oníkùn onínú màmúlò. Èèwọ̀ ló ṣe ọmọge, èèwọ̀ ló ṣe ọmọge ọlọ́jà ẹwà.
Again, ìwọ ọmọbìnrin yóò lọ́rọ̀ gbọ́ àbí?
Òkùnkùn oníkùn onínú màmúlò. Èèwọ̀ ló ṣe ọmọge.
Sorry.
Sir.
Mi ti understand nǹkan tó ń sọ yẹn dáadáa. Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan-an?
Bọ̀dá mi, àwọn Yorùbá ní ọlọ́rọ̀ àbètí dídì. Ṣẹ́rí ìyàwó yín, wọ́n ń sọ̀rọ̀ wọn gan gbòòrò. In fact, ẹnu ẹnu èèyàn tí mo ti gbọ́ ọ̀rọ̀ ìyàwó yín sìn kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Wọ́n ní ìyàwó yín kó ọkùnrin, wọ́n yan àlè. Ṣe rí èyí tí mo wá gbọ́ last, ó bà mí inú jẹ́ gan. Ẹni tó dẹ̀ sọ fún mi kò.
Kò ń ṣe ẹni tó lè purọ́. Mo dẹ̀ wá wò pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi, kó má lọ jẹ́ ìpalára fún yín, mo ṣe ni mo ní láti fi tó yín létí kẹ́ lè wá nǹkan ṣe sí.
Mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ Sanni. Ṣé o rí fúnra ara ẹ ni àbí wọ́n sọ fún ẹ?
Actually, mi ò rí fúnra mi, àmọ́ ẹni tó sọ fún mi kò lè purọ́.
So o rí fúnra rẹ, wọ́n ní ni. Sanni, gẹ́gẹ́ bí ọmọ ìyá tèmi pẹ̀lú ẹ jẹ́, tó bá gbọ́ nǹkan mi lọ́jọ́ mi tí kìí ṣe fúnra ẹ lórí, má sọ fún mi mọ́, má wàá sọ fún mi rárá, nítorí pé nǹkan tó sọ yìí ó help me, ó dẹ́sẹ̀ ó help me rárá àtọ̀. In fact, tó yẹ pé fún ara ẹ gan ló fojú ara ẹ rí, má sọ fún mi tó o bá fẹ́ káàrin mi pẹ̀lú ẹ̀ dàrú. Jẹ́ kó tó mo sọ yẹ sórí inú ilé tó bá wà láyé ẹ, tí inú ilé yẹn bá ń tò, ìfẹ́ wa ń bẹ ni o, ẹ̀rí dẹ̀ wà ń bẹ. I trust my wife and my wife trust me. You understand? Mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó mi, òun náà tún nífẹ̀ẹ́ mi. So mo fọlọ́run bá bẹ, anything tó bá gbọ́ ń pa ẹ̀, tó bá jẹ́ pé pàtẹ́ni tó pé ẹ̀ lágbájá yín àlè kò yàn àlè, má wàá sọ fún mi mọ́ra tọ̀. O ti gbọ́? Please, any other thing?
Irọ́, kò sí nǹkan mọ́.
Kò sí. Ń bọ́ jẹ́ kí n wá owó fún ẹ.
Hello, Sasọ́nì.
Olú ni.
Ó tó jọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú járe.
Ah, ṣó sì?
Ọ̀rọ̀ kan ló ń wé mi dáhùn. Ó ní believe pé ìyàwó ẹ̀gbọ́n mi yan àlè.
Àlè?
Mo dẹ̀ rí lálàkọ́kọ́, mo sọ fún, mo wọ́n ẹ̀. Ó dẹ̀ promise pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àṣé kò jáwọ́. Níṣẹ́ tí ó rí lẹ́lẹ́kejì nìyẹn. Inú bá bí mi, bá lọ sọ fẹ́ gbọ́n mi pé à báyìí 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 o. Ó ní believe pé ṣe lẹ̀gbọ́n mi ká gidi borí. Irọ́ o, ìyàwó òun láyà lé o, òun trust ìyàwó òun o, kìnnìkan kìnnìkan, kí ẹ má dalé àwọn rú o. Ẹ̀gbọ́n mi ń sọ to the extent pé tí n bá ṣọ́ra gan, ó lè dárín mi àti òun rú. Bọ́ mi ṣe bọ́ nìyẹn o. Ó sú mi o.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ ńlá gan-an pátápátá ni. In fact, ọba má sọ anything. Tó bá yẹ pé ibi tí ìfẹ́ wà ní tàbí ibi tí ò sí ìfẹ́, tẹ́gbọ́n yẹn bá lọ take ọ̀rọ̀ yẹn up, tó bá lọ léyàwó yẹn jáde, tíyàwó yẹn bá bọ́ síta tán, wàhálà, ó máa bẹ̀rẹ̀ sí ní lépa káàkiri ni. In fact, kó má tún wá lépa káàkiri, ẹ̀gbọ́n yẹn wá lé jáde kó nulẹ̀, kí ni káwọn èèyàn máa sọ? Wàá ti filẹ̀ kó fojú ara ẹ̀ báyìí, kó fi rí fún ara ẹ̀ báyìí. Tó bá fojú ara ẹ̀ rí, tí ó bá ṣe kankan sí, with all pleasure. Obama ti sọ̀rọ̀ ẹ̀ jáde rárá rárá bọ̀, ó ti wá bó ṣe wá, alátiṣe ló má ti ṣe ààrẹ. Bó ṣe máa lọ dọ́gbọ́n bẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, everything máa lọ bẹ́ẹ̀. Alátiṣe òun ló máa máa túṣe ààrẹ o.
Alátiṣe ló má ti ṣe ààrẹ. Mo ti gbọ́. Ṣebí káàrin èmi àtẹ̀gbọ́n mi ti tó padà ní. Ẹ máa wọ́n gbọ́n dá sí i. Èmi náà lè ní sọ̀rọ̀ ẹ̀mọ́ láyé mi.
Mọ́wùn mi.
Yes, ma.
Lọ́wọ́. Àwọn lọ sọ́dọ̀ àǹtí Blessing. Sọ pé mo ní kò gba owó mi wá. Àwọn aṣọ tó dẹ̀ kù ń bẹ̀ tí wọ́n ti tà, sọ pé mo ní kò kó ògbé wa kó máa kó. Ṣó ti gbọ́?
All right.
Tètè lọ. Má pẹ́ o. Ah ah ah, àlejò lọ́làgbà yìí o, ẹ ọkùn Sanni, ẹ ká sọ, ẹ jókòó. Irọ́ ni o, ètò ẹni kẹwàá kí wa yìí yóò dà pé ṣé wàá pa.
Mo wà okay.
Kí ni kí n fi ṣe ń lálejò?
No, mo wà okay, mo wà alright.
Okay.
Ẹ Àǹtí Bọ́lá, mo máa need help yín ni.
Ṣé kò sí ṣá?
Ẹ mo ní problem kékeré kan ni, mo wá need ₦50,000. Mo wá ní bóyá kí n wá sọ́dọ̀ yín, tẹ́ bá lè yá mi, máa fún yín padà next week.
Ẹ wò, báwo lẹ ṣe máa bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ mi, ẹ máa ní kí n máa yá yín lówó? Ah, ah, ẹ̀yin náà ṣìyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, ẹ má worry. Ẹ gbà, mo fún yín ni mi ìyá yín ṣe gbọ́.
Ẹ fún mi?
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Bọ́lá, Ṣẹ́rú tẹ fún mi, ẹ fi bòmí láṣìírí ni o. Ọlọ́run á bá àṣírí ẹ̀yin náà.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń jáṣìírí tẹ̀fẹ̀ kó tú síta kò ní tú lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan.
Ṣe ti ní má worry, anytime tí bá ti ní ìdìrànlọ́wọ́, ẹ bèrè lọ́wọ́ mi at any time, ṣe ti gbọ́.
Àǹtí Bọ́lá, ìjẹ́mọ̀ ẹ̀kọ́ mọ́ lẹ́yìn àti máa ń jẹ tàṣà.
Kò sọ ní ẹjọ́ torí tán Ọlọ́run, ẹjọ́.
Ẹ má worry, kí mo sọ, ẹ ṣàyè yín. Ṣe rí Yorùbá ní ilé ayé láti ń bímọ méjì tàbí máa jókòó tẹ̀kan pa. Ohun tí wọ́n bá pè láṣìírí àṣírí ni. Ẹ̀yin kan ní kẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa play game yẹn. Ẹ má yẹ kẹ́lómi rí yín o. But èmi ò ní sọ fẹ́ gbọ́ mi láéláé. Tẹ bá ṣáà ti ń settle èmi, ẹ jẹun lọ. Ṣé ń gbọ́? In fact, ẹ̀yin àti máa yẹn gan, ẹ lora yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣáà play game yín dáadáa, ṣé ti gbọ́?
Ẹ ṣe ẹ bí ṣe sọ lẹ́ẹ̀kan, tẹ bá ti need anything, ṣe ti gbọ́, ẹ bèrè lọ́wọ́ mi at any time, máa fún yín, ṣe ti gbọ́.
Kò sí wèrè, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o.
Kò sí problem.
Ẹ ṣàyè yín.
Ẹ ṣe.
Ẹ ṣé gan.
All right. Ẹ ṣé, ó dàbọ̀.
Báwo ṣe dáadáa ni? Ọjọ́ mẹ́ta. Ìyá yìí ńkọ́?
Wọ́n sáré lọ síta lọ ra nǹkan sìn.
Ó lọ ra nǹkan ta.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Ẹ bọ̀dá mi, ẹ̀yin ni mo wá rí.
Ṣé kò sí?
Ẹ nípa ọ̀rọ̀ ọjọ́sí ni.
Ọ̀rọ̀ ìwú mi mọ̀ ètò sún bẹ́ẹ̀ mi understand.
Nípa ọ̀rọ̀ ìyàwó yín, ó yànlè kò yànlè ni.
Ìwọ la sọrí gbọ́.
Ẹ sà, mo ti wá ṣe investigation dáadáa, mo rí pé irọ́ làwọn èèyàn ń pa mọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ni mo wá ní kí wá bẹ̀yìn pé kẹ́ jọ̀ọ́, kẹ́ má bínú, kẹ́ foríjì mi.
You see now? Ó ṣe investigation, wá rí i pé irọ́ ni wọ́n ń pa. Àwọn àgbàlagbà tó ń sọ pé wọ́n ní yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì. Wọ́n dẹ̀ sọ fún wọn ní ká wádìí ohun gbogbo dájú, ká dì tí í ṣe òdodo mọ́nú ẹ̀ ni wọ́n wí. Olùjọ́ tó wá sí ìgbà tó wá bá mi ń bí. Òpònú ẹ̀dá kan kí n kìyàwó mọ́lẹ̀, kí n bẹ̀rẹ̀ sí ní ìlú àbí kí n lè jáde. Ṣé o rò pé wọ́n ní gborúkọ súná ni? Wọ́n á sọ ẹ́ lórúkọ náà bí kò sá jẹ́ kí gbogbo ayé mú ẹ pé wọ́n ló wá sọ nǹkan fọ́kọ òun tọkọ òun fi léun jáde. Kò yẹ. Níwájú Ọlọ́run bá ti mi ò bínú sí ẹ o. Mi ò bínú sí ẹ, everything is over. Ó ti ẹ sìn. So o mọ bó ṣe máa ma ṣe. Wàá tún gbọ́ mi lọ́jọ́ mi. Kò sí ní tí wọ́n ní sọ. Tí n bá bí mọ́sán mọ́ mi ṣá lè gbé lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
So mo bá jẹ́ kí n sáré bọ́ ọ̀rọ̀ lẹ̀. Ṣùgbọ́n.
Okay, sir.
Okay.
Ah, ọ̀lẹ́ ọ̀rẹ́ mi, ṣàlàfíà ni, Sanni àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ah, that's good. Sister ẹ̀ ti ròyìn ẹ fún mi dáadáa, ó ní ọmọ dáadáa ní. Ó wá lóun ṣe project kan lọ́wọ́. Èèlò ni gbogbo owó yẹn máa tó tó máa fi ṣe project yẹn?
Ó dẹ̀ ń wò mí, ó dẹ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ náà.
Ẹ sà, actually sir, ṣe rí 350,000 gangan mo need, but mo ní 150,000 lọ́wọ́.
150, so ó kù 200,000 tó need.
Bẹ́ẹ̀ni sir.
Maybe. Kí ni ká ṣe? Ṣé kí n kó fún yín bíi 250? Okay, don't worry. Màá fún ẹ ní 250,000. Àìgbà àmọ́ 200. Ah, no, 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 ah, má dúpẹ́, má dúpẹ́. Ah, o mọ ẹ̀gbọ́n yẹn tó introduce ẹ sí mi, o mọ bó ṣe jẹ́ sí mi. À ń ṣoore tó jù bẹ́ẹ̀ lọ fara àtà à ń bèlè tà sí ẹni tó jára lé. Èmi àti sister tó introduce ẹ sí mi àtijọ́ wà tipẹ́tipẹ́ gan. Ah, èèyàn mi ò ń fọ̀rọ̀ ẹ̀ ṣeré o. Mi ò ń fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá ní ìṣẹ́jú kan. Ó kàn jẹ́ pé along the line ó ṣòjòrò fún mi díẹ̀ nígbà tí mo fi travel. Bí bẹ́ẹ̀ kọ́, ilé mi ló yẹ kó wà. And of course kò tí ì pẹ́jù o, kò ì late, nítorí èmi ni máa lo gbó bó ṣe wà yìí. Ọrùn ṣùlàpá ló ń kú sí. So ilé nílé ẹ̀, relax, ṣe gbọ́.
Ẹ ṣé o kànjú? Ẹ má kànjú, ó ṣe ṣe kówó yẹn tẹ́ ẹ lọ́wọ́ lé ní. Èmi àti sísítà ẹ fẹ́ wọlé lọ. Àná àná.
Mo ń bọ̀.
Owó yìí wọ́n tún lọ ṣe nílé báyìí sí. Jẹ́ mo ti fún pààrọ̀ ọmọ ìyá báyìí torí ọ̀nà.
Oh, yeah.
Ó ń ṣe níbi kí n má kúrò lọ́dọ̀ ẹ̀ mọ́.
Ah ah.
Honestly.
No.
Okay, baby. Okay. Love you.
Love you too. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. My dear.
Yeah, hello.
Meet uncle mi tí mo ní wà l'Amẹ́ríkà. Uncle Lẹ́kan, ọkọ mi nìyẹn.
I see.
Ẹ wo lẹ ṣe.
Ẹ má ṣe tán lọ́wọ́.
Àwọn ẹ̀fọ́.
Okay, jẹ́ kí n máa lọ.
Ok, ẹ ṣé. Ó dàbọ̀. Ẹ bá mi kí àwọn madam. Ó dàbọ̀.
Àfọwọ́paná elétí ikú, iná òdìlẹ̀ lẹ́yìn asunṣu jẹ́. Ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó. Kékeré láti ń pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán òwe kó má lọ yapa. Èwo ló ṣe ọmọge ọlọ́jà ẹwà àmọ́ lójú ṣàwérè pépè rẹ̀ ń fẹ́ àmójútó. Òkùnkùn oníkùn onínú màmá mi
Yes, dear, mo ń gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Yeah. Bọ́lá, sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí n bá sọ tán, mo fẹ́ kó rí bí àmọ̀ràn gidi, kó dẹ̀ sùn kàkà, kó ronú lé lórí.
Ṣé kò sí ṣá?
Kò sí, kó má bàa sí ni. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tí wọ́n nífẹ̀ẹ́ ìyàwó láwùjọ ẹ̀yin obìnrin, mo rò pé láìsí ń bẹ̀ mí, ó yẹ kí wọ́n lè sọ fún ọ pé ọkọ ẹ̀ nífẹ̀ẹ́ dénú.
Bẹ́ẹ̀ni.
That's good. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ọkùnrin tó jẹ́ pé wọ́n ń ṣe ojúṣe wọn nínú ilé gẹ́gẹ́ bí ọkọ, ó mọ̀ pé mò ń gbìyànjú bí tágbára mi dé.
Ó tọ́ ni. Àmọ́ kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ kò yé mi?
Gbogbo ibi tó ń bá wùn mí láyé, Ọlọ́run jẹ́ kó gbọ́ abẹ́tẹ́ o. No, a ní láti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fúnra wa. Sórí tó bá ṣe pé àwọn ọ̀rẹ́ kan ló bá ń bá rìn tí wọ́n bá ń hu ìwà tí ò yẹ kí wọ́n máa bá lọ́wọ́ ìyàwó ilé, Bọ́lá, mo fẹ́ kó yẹra fún wọn.
Tí ẹ dúró ná, ọ̀rẹ́ wo ni mò ń bá rìn torí Ọlọ́run? Ẹ ṣé ọ̀rẹ́ ló mọ akọ́ mi kan tí màá ṣe ń lé ọkọ mi ni? Mi ì ṣọmọ kékeré náà.
Oríṣiríṣi obìnrin ló wà, kò dẹ̀ sí ìwà tí ò pè sí wọn lọ́wọ́. Àwọn ọ̀wá bíi kí obìnrin wọn máa yan àlè, ó dangerous, yẹra ń bẹ̀.
Ṣé mò ń yàn lè ni? Ṣé àjọ tó ti fẹ́ mi, ó ti rí ọkùnrin mi pẹ̀lú mi rí? Wọ́n lè sọ fún mi náà. Ṣé ọkùnrin mi pẹ̀lú mi rí?
Bọ́lá, àlàyé ọ̀rọ̀ lèmi pẹ̀lú ẹjọ́ ń ṣe fúnra wa. Àwọn nǹkan kan wà tó yẹ kí ìyàwó mọ̀ nípa ọkọ, kí ọkọ náà dẹ̀ mọ̀ nípa ìyàwó gẹ́gẹ́ bí ìwà tá a bá fẹ́ láàrin ara wa. Ìyẹn ọ̀rọ̀ tí mo sọ fún ẹ báyìí sìn.
Èmi ò yàn lé o, mi ò yàn lé. Ọlọ́run dẹ̀ ní kí mi rí ibi tí màá ti yàn lé ń tèmi. Wọ́n kọ́ mi lé mi, mo dẹ̀ gbẹ̀kọ́. Ọlọ́run ní jẹ́ ń yàn lé láíláíláíláí. Kí ni gbogbo ọ̀rọ̀ tó bá mi sọ yìí pàpà?
Ọmọbìnrin tẹ́tí ọgbọ́ o, adìyẹ tó sùn tí ó tọ̀ ara rẹ̀ ló wà, tó bá jábọ́ ẹlẹ́rù ló máa gbé.
Ọlọ́jà ẹwà àmúlójú ìyàwó pẹ̀ǹkẹ̀lẹ̀ rántí ọ̀la. Èwo ló ṣe?
Ó ga ọ sọ́nà ọmọ àbá ṣe alẹ́ gan bíbá yìí náà.
Ẹ àǹtí lọ ní kí n dúró kí n jẹun kí n tó máa lọ.
Ó dẹ̀ da bẹ́ẹ̀ lóòótọ́, ó dà báyẹn. N tẹ́lẹ̀ fẹ́ bí ẹ ní ìrọ̀lẹ́, báwo nípa bí iṣẹ́ ibi tí ibi tó lọ?
Ẹ mo ti lọ wálé ní wálọ́lá náà lọ́kàn ṣe ń bá mi sọ tí ẹ sú mi.
N tó máa ń sún ọ̀nà ọ̀rọ̀ bíbá yìí náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbi iṣẹ́ tó ń wo ẹ̀ tó ń jọ̀gà ń bẹ̀, oníkálukú wọn náà ti ná àwọn tó fẹ́ fix síbi any position tó bá ṣí sílẹ̀. Anyway, everything now work, èmi náà fi lọ àwọn ọ̀rẹ́ mi, then we pray to God, Ọlọ́run á gbàdúrà wọn.
Hands up, everybody! Hands up! Everybody! Hands up! Ah! Hands up! Yes, sir. Ah! Hello. Báwo ni ti ṣe jẹ́ bí?
Ibi ni mo ń gbé sà.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́ nulẹ̀?
Ilé mi ni.
Ilé ẹni, ìwọ ló lórí ẹbí. Ẹ̀yin kọ́?
Èmi làbúrò wọn.
Àbúrò wọn ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá cooperate pẹ̀lú wa?
Ah, mo ti ń kọ́ rẹ̀ di báyìí.
Wàá cooperate?
Máa kọ́ bọ́dẹ̀ jọ.
Ok. Ẹ̀mí ẹ̀ ló ní ìdí àbówó. Ẹ̀mí ẹ̀ important. Ọ̀yá lọ gbé gbogbo tó wà nílé jáde. Lọ gbé gbogbo tó jáde.
Ẹjọ ẹjọ ẹ̀gbọ́n ẹjọ ẹjọ ẹ̀gbọ́n ẹjọ tó lọ lọ́ba mo ṣe dé láti hospital ní ẹjọ.
Hospital? Ṣé kò ti pa yín, kò ti kú sọ̀hún?
Ọlọ́run bá ò ní jẹ́.
Wá wá, ṣé wọn sọ fún ẹ pé à ń bọ̀ ni?
Wàláì mi rẹ ni sọ fún mi.
Ee, ok, ẹ má rush ẹ o, ẹ má rush ẹ. Ṣe mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ dé láti hospital lábí? Ọ̀yà ọ̀yà dìde, ọ̀yà wa dìde, lọ kó gbogbo wa. Àjẹ́ máa fọ́ yẹ ṣé kí n fọ́ yẹ? Ọ̀yà dìde.
Ẹjọ́ kò sọ̀rọ̀ mi ní ẹjọ́.
Ọmọ ló fọ́ rí bẹ́ẹ̀ yẹn.
Ok, ọ̀yà má bọ̀.
Má bọ̀.
Come over here. Come over. Kúrò sílẹ̀.
Wá kúnlẹ̀ kúnlẹ̀ náà. Ó ti tó, that's okay.
Má pariwo, má pariwo. Báwo tí ẹ ṣe jẹ́?
Ìyàwó mi ni.
Yeah, fine. Ọ̀yà dìde.
Sá.
Ọ̀yà tán. Yíko yíko jọ. Ṣọ́ ara ẹ̀ bí ara ẹ̀.
Ó sà ilé nǹkan tó pààrọ̀ owó.
Ah, ok. Ẹ̀yin boys, ẹ jẹ́ kí mi lọ lù sẹ́jẹ̀ ńlá.
Ẹ má ṣe.
Òfin mi.
Sorry sir, no, mi nìkan máa lọ.
Àmì fine.
Wàláhì irọ́ mi nìkan máa lọ, mi sọ ẹjọ́ wàláhì.
Ok. Ẹ báwo lẹni tí ń ṣe jẹ́?
Èmi làbúrò wọn.
Ṣe tó bá kú tán, ìwọ ló máa gorí oyè. Ó yá dìde. Dìde. Ó yá lọ lò sẹ́jẹ̀. Fine boy.
Ìyàwó ẹ̀gbọ́n mi ni wọ́n.
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
So tó bá ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Èèwọ̀, mi mọ̀.
O mọ̀. Ẹ jẹ́ káwa mọ̀ sí i náà.
Tó bá ń bẹ sọ máa
Ẹjọ́ ẹjọ́.
Bígì, ọ̀yà nídìí ẹ̀. Mo bí báyìí. Kó o bá sùn kárakára, kó o bá nǹkẹ́ kí n máa gbọ́. O ti gbọ́. Ọ̀yà lọ. The finest.
Àbọ̀ ní ṣe ni.
Ọ̀yà lọ lọ. So ní sẹ́ni.
Ìyàwó ẹ̀gbọ́n mi ni ẹjọ́.
Mi ò bá yàrá àfi mo fọ́ orí ẹ o.
Àti ń ṣe ẹ̀bẹ̀ yẹn o.
Láyé èmi ṣe.
Máa rò máa rò. Ọmọ bá yẹn ṣẹ̀ṣẹ̀ yá ni àkójúdá kó ronú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Bàbá tẹ́sán ni o. Pẹ̀lẹ́. Àbí wàá lọ wò?
Ọ̀nà ọkọ ẹ má wọrí.
Ó lè rí dáadáa.
Ṣé mo jọ yìí mú yìí ti pọ̀ jù? Ẹ bàbá ẹ jọ.
Ètò yín náà mo ṣe lọ.
Ẹ ṣe bàbá, ẹ ṣe, ẹ ṣe wéré, ẹ jọ. Ẹ jọ. Ẹ jọ bàbá, omi tó ń pariwo yìí ti jẹ omi ló ń mú látàárọ̀.
Omi ẹ̀wẹ̀ ṣé èsè pé àfọ̀gùn ẹ̀tẹ́ wo làpálàpá? Ẹ̀dùn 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 lẹ́nu ìgbà tá a débì náà ní ìsìn tẹ́ ẹ dé yìí, ó ti mu tó gálọ̀ 2 omi. Bí ẹ bá ṣe pé ṣé èsè pé àwọn ìlú mágùn.
Mi ń gbọ́ nǹkan tẹ́lẹ̀ sá. Mágùn.
Ó sì ṣe ẹ̀kọ́ ni. Ẹ wá wò dáadáa. Ẹ wò ó, ẹni tí òun pẹ̀lú ẹ bá jọ ń jẹ́ wọléwọ̀de, tó bá jọ ń ṣe wọléwọ̀de, àbí tóun pẹ̀lú ẹ bá jọ ń du obìnrin, ọmọ ìtìkọ́ mọ́gùn o.
Mágùn.
Ẹ gbọ́ nǹkan tó sọ ní màmí.
Mo ń gbọ́, kò yé mi mo ló ti fẹ́ rí mágùn.
Bọ́lá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹ má bínú o. Èmi náà mo fà.
Kí ló fà?
Èmi mo fà.
Kí ló fà?
Òòṣà, òòṣà, àlejò ńlá.
Òòṣà.
Sèsánẹ́ẹ̀lì.
Òòṣà.
Sèsánẹ́ẹ̀lì.
Wàá ṣe rí.
Olóṣè.
Mo wà padà
Ìyá ọ̀gá ọ̀gá. Ṣé wà?
Mo wà pa, mo wà pa. Ẹ̀yin guys, nípa ọ̀rọ̀ tí mo bá ń sọ ẹ̀ mo ṣe wá.
Ah ok, lórí ọ̀rọ̀ ti bí. Ẹ bá mi sọ̀rọ̀, kí ni kókó gan, kí ló fẹ́ ká ṣe?
Ẹ ṣe rí ilé tẹ̀ ń bọ̀ yẹn, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni. Ọ̀rọ̀ tẹ̀ bá máa wá, ẹ ti gbé mi gan bẹ̀. Àmọ́ ṣe rí kókó nǹkan tí mo fẹ́ kẹ́ wá ṣe mẹ́ gangan ni pé tẹ bá ṣáà ti débẹ̀, àwọn tẹ̀ bá ti show gbogbo demo tẹ ti display, ẹ ṣáà mọ̀. Mo fẹ́ kẹ́ fìbọn command mi àti ìyàwó ẹ̀gbọ́n mi pé ká wọlé, ká jọ lọ láṣepọ̀.
Ó fẹ́ jọ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So, nǹkan tó ń sọ fún mi sí ni pé o fẹ́ fatigue ẹ̀.
Ẹ ó ti yí ẹ.
Ẹ yín ò ń ṣe problem, but tá a bá ṣe gbogbo yẹn tán, kí ni gain tiwa? Because a lè dé bẹ́ẹ̀ sìn ká má rí nǹkan kan kó, ká má rẹ̀ rù, ká má rẹ̀ anything. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀, ìwọ ti máa gbádùn ayé ẹ̀. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Kí ni kókó kan, kí ló fẹ́ ṣe?
Ọ̀ṣà ṣe máa gbọ́, mo mọ ẹ̀gbọ́n mi dáadáa. Kò burú fẹ́ gbọ́n mi débẹ̀, kò sí ẹ ṣe máa rí nǹkan kan ṣáà ni.
Ah, wo Sanni, ìwọ ló ń sọ báyìí, ìwọ ló mọ ẹ̀gbọ́n ẹ̀ náà, èmi ò mọ ẹ̀gbọ́n ẹ̀ rárá.
Kí ló fẹ́ fún wa, ẹ̀tọ́ tiwa?
Anyway, ó dáa, máa fún yín 20,000.
Owó kí ni?
Máa wèlé elébi ló pè wá, tí wọ́n bá mú 20,000 lọ́wọ́ sóò ní sáyé tó ń ṣẹ́jú 5 ni, kí ló ń ṣe ẹ náà?
Ẹ̀yin guys, kọ́ dà pé ojú yín ti wá fẹ́ le ju tèmi lọ. Ah, kọ́kọ́ náà ni wà náà.
Ẹ̀ẹ́ ojúlé àbí ìwọ mọ̀ yẹn ló lọ sí lásán kó máa pa wá. Lọ báyàwó ẹgbẹ́ ẹ̀sùn lásán náà, kó má sàṣọ kankan bẹ́ẹ̀ ló ń ṣe ẹ́.
Sọ̀rọ̀ gidi.
Anyway, mo ti ẹ má wọlé, ó dà máa fún yín 50K. Ìyẹn tó ń kọ́.
50. Ẹ ok. O tún wá mọ nǹkan tó wà ń bẹ̀. Sórí àwa lè dìbẹ̀ yẹn tán, ká lọ rẹ́rù, ká rẹ́ fìtì, ká kó. Ah, kò ń ṣe pé bóyá wàá tún máa rò pé bóyá o lè rí return gbà o. Má padà wá bí o, ìpadà bọ́ Abidjan ò ní wà òkè o.
Ọ̀ṣà máa gbọ́, gbogbo yẹn ò kàn mí. Ẹ mọ tó kàn mí gangan ni pé ìyàwó ẹ̀gbọ́n mi, ah, ìyàwó ẹ̀gbọ́n mi, ẹ mọ bó ṣe jẹ́ ni. Ah, bó ṣe dá tó ló ṣe ń pin tó, ìyá olóyè ló kàn ń pin kiri, èmi kan dẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀. Máa gbọ́, tí bá dẹ̀ lọ bá fúnra ara mi lójú lásán lè fẹ́ máa ṣó ara ẹ̀, but eléyìí sì ó ṣàmọ̀ ẹ display fún kalẹ̀ lọ ṣe ti bí.
O ti jẹun.
Fìyẹn lẹ̀, máa jẹun ẹ̀.
Ṣé pé mo ti jẹun yẹn?
O ti jẹun.
Ó ṣà wàá ṣe.
Táwa bá ti gborí wọlé, jẹ́ kó máa yí ẹ bọ́ọ̀tì. Gbogbo ẹ̀ ìyá ọwọ́ ìyá díẹ̀ lè kàn ẹ́ o. Má jẹ má ṣe
Ẹ jẹ́ kó yẹ bọ́ọ̀tì. Díẹ̀ díẹ̀ ṣàmọ̀. Ó ṣà.
Sanẹ́nẹ́.
Ṣe ẹ.
Ṣé rí ohun tọmọ yẹn ṣe?
Wọlé.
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 Ah! Gbogbo tí yá kí ó sì mi pé mo yá lé. Ah! Wọlé! Wọlé! Ah!
Ní kí ni ẹgbẹ́ mi, ẹ má fi mi sóòkùn. Wọlé, ṣàánú mi. Ṣàánú mi, ẹ má fi mi sóòkùn. Ẹ má fi mi sóòkùn, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ó dà bàbá. Mo ti mo gbọ́. Ẹ ń bọ̀ wá ní mágùn tí wá báyìí ẹ gbà.
Àwọn kí ni? Ọwọ́ ẹni bá ní wọn náà gbọ́dọ̀ ní dájọ́ ìgbénu wọ́rọ́ kọ́ wá jí lọ́kọ́ wọ́n wá dájọ́.
Bàbá ẹ gbà mí. Bàbá ẹ gbà mí o. Bàbá ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ bá yẹ kí tẹ̀sán ló bàjẹ́ o. Ẹ gbà mí o bàbá. Ẹ bá mi ṣe.
Mama! Mama!
Kí ló dé? Kí ló dé? Wọlé, kí ló dé? Wọlé. Wọlé, kí ló dé? Kí ló ṣe mí o? Wọlé, kí ló ṣe mí o? Wọlé o.
Ẹ pẹ̀lẹ́ màmá, Ọlọ́run á dúró tì yín, a ní rírú ẹ̀ mọ́, Ọlọ́run á nu omijé yín nù. Àmọ́ màmá, ṣé nǹkan tí ọmọ yín Olúwọlé ṣe yẹn dà? Ká pé tọkọ-tìyàwó wá wà tí wọ́n ń fẹ́ra wọn, tọkọ òun wá rí wípé tọ̀ ìyàwó tóun fẹ́ yìí o, òun ò tiẹ̀ gbà gbọ́ mọ́ bó ti wù kó mọ, ìrìn ẹsẹ̀ kò yí òun mọ́, ṣé bí ṣe ló yẹ kó rọra mú kó dẹ̀ rọra lọ fà lé àwọn òbí ẹ̀ lọ́wọ́ pé tọ̀ ọmọ yìí ń kọ́ o, ìwé ò tẹ́ òun lọ́rùn mọ́, ṣé mágùn ló yẹ kó lè? Ẹ dá mi lóhùn. Wọ́n ń ṣe irú ẹ̀ torí Ọlọ́run. Òun ló délẹ̀ yìí nísìn, ìbúra rògbò ti máa ya, òun ló wá lọ ya pẹrẹgẹdẹ lóro yìí nísìn. Ẹ wá wo ohun tó kó ẹ̀yin gan sí, ṣe rí pé ó ti kàn yín náà nísìn báyìí? Torí náà ńkọ́, mi ìwà lè jẹ́ kí ọmọ yín ńkọ́ kó kán mi léyìn ọ̀kan.
Mi ní jẹ́ kó ba tèmi jẹ́. Torí pé kí ni bí sọ̀bì abá máa degbò, Olúgbọ̀nbí là ń ké sí. Bí mo ṣe ń lọ yìí, mo ń lọ sí ilé wọn, mo fẹ́ lọ mú ọmọ tèmi kúrò ńbẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọmọ yín, ìyàwó tó dá lọ́dẹ̀ mi ni. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ ìyàwó tó dá lọ́mọ tèmi ló yẹ kó ọmọ yín ṣe nǹkan tó ṣe fún un. Ẹ dá mi lóhùn. Ó dà, ṣé ńgbà tọmọ yín máa ṣe ń tó ṣe, ṣó sọ fún yín? Kò sọ, kò lè sọ. Nígbà tó bá tún máa gbé ìgbésẹ̀ míì tá a lè jù ìta à ń sọ yìí lọ, kò ní sọ fún yín. Mi lè jẹ́ kẹ́ ẹ bà tèmi jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Òní ní ìsìn ṣé bí méjì lẹ́bí tẹ́lẹ̀ ẹ wá ti jọ wà bákan náà, one one. Mi wà ní jẹ́ kẹ́ ẹ bà tèmi jẹ́ pátápátá. Èmi ń lọ mọ́mọ́ tèmi kúrò ńbẹ̀ bí mo ṣe ń lọ yìí. Ẹ ṣe àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àná mi, àná mi.
Kí ni a lè ń bá yín sọ̀rọ̀ ẹ láti kúrò níwájú mi? Kí ni gbogbo yẹn ń sìn? Ẹ wọ́n náà, ṣé bí mo ṣe lọ mú yẹn ò dá ni? Ó dá bí mo ṣe máa mú ni mo mú yẹn. Torí pé kí ni mi lè jẹ́ kó bá tèmi jẹ́ kó pọmọ fún mi. Ṣé nígbà tí wọ́n bá fi òkú ẹ̀ ránṣẹ́ sílé ká tó mọ̀ pé yẹ ká mọ́mọ́ kúrò ńbẹ̀? Ní ọkọ tó wò ṣùṣùṣùṣù tó lé ìyàwó ẹ̀ ní mágùn, ṣé wọn kọ bẹ́ẹ̀ ò lè ṣe nǹkan tó tún jù yẹn lọ? Mo ti mú.
Ìyá Bọ́láńlé, jẹ́ ká gbà pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọmọkùnrin yìí ó wá bá wa pé òun fẹ́ fẹ́ ọmọ wa, a dẹ̀ fún lọ́mọ, a ṣègbéyàwó, a dáná. Ó wá fún ara ẹ, ó fúnra ara ẹ, ó lọ sílé ọkọ ẹ, ó lọ kó ẹrù ọmọ ẹ. Ṣáyé ṣiṣẹ́ ò ṣáyé ṣerú ẹ? Ṣé tó ní làákàyè ṣó ṣerú ẹ?
Ó dà o, ayé wá ṣerú, ayé ò ṣerú ẹ̀. Èmi ti lọ mọ́mọ́ mi. Ẹ má bà tèmi jẹ́, ẹ má jẹ́ kó bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tèmi. Mi ní jẹ́ kó pamọ́ fún mi, mi ní jẹ́ kó sọ mí lórí burúkú. Mo ti mú, mo ti mú náà.
Wo bí ṣé mímú ẹ̀tọ́ mu wá síbí yẹn, ṣé yẹn ní solution?
Daddy, Daddy, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Èmi ti ní sùúrù níwájú Ọlọ́run àtìyàn, mo ti ní sùúrù, ṣùgbọ́n mo fẹ́ kí ìyá ẹ mọ̀ o pé n tóun ṣe yẹn kò yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀. Tèmi nìyẹn. Ẹni tó ní làákàyè ká wọlé ọkùnrin ẹ̀ lálọ́ kẹ́rù.
Hello. Mo mọ̀ pé wọ́n ni. Ṣé kò sí? How far? What? Wọ́n sì container mi. But why, why, why? Kí ló dé? Another ₦10 million. Ibo ni mo ti fẹ́ rí yẹn sìn? Tí kì í ṣe pé àti sanwó, àti sanwó already now. Oh God. Ok, kí n dúró díẹ̀, èmi á dúró díẹ̀ lé, màá dúró. Ah, why not? Nígbà tó bá mẹni tá lè lọ bá, màá dúró àjọ lọ. Ah, ok, màá máa retí ẹ lé. Ó dàbọ̀.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ó máa sún mi, ẹ̀ máa gbà mí o. Wọ́n náà custom tún seize container wa. Container tá a ti sanwó lé lórí already, a ti sanwó orí already, wọ́n tún ní ká lọ mú another ₦10 million wá.
10 million?
Níbo mo ti fẹ́ rí yẹn?
Wọ́n lọ ó kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run?
Gbogbo àjálù yìí ò yé, kò yé mi rárá rárá rárá, kò yé mi.
Kí ni nǹkan tó wá fẹ́ ṣe sí báyìí sí?
Ọmọ tí mo tiẹ̀ rán lọ sí port, ó ní bóyá kí n dúró dòun lé pé ọ̀gá kan wà tá lè jọ lọ bá. Bóyá mi ì bá ní kí wọ́n lọ gbé taxi kó máa lọ wo ọmọdé ní hospital.
Ẹ jẹ́ ń gbé taxi kẹ́lẹ̀ dúró léde.
Èmi náà, ó ṣeé ṣe kémi náà dé báyìí tí ò bá pẹ́.
Ó dà, ó dà.
Irú àjálù burúkú ò ní lè báyìí.
Nurse, ẹ dẹ̀ ṣọ́ọ̀pù ẹ̀ fún ọmọ yẹn ní injection yìí?
Mo ti fún sá.
Kò lajú náà.
Ó yè mí náà lẹ́nu o, case ọmọ náà terrible gan.
Kò lajú. Ó dẹ̀ ṣe mí.
Ó yè mí náà lẹ́nu o.
Ó máa lọ́ntì ẹ̀.
Madam.
Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀ ma.
Ó jàre. Báwo wà ní Túnráyọ̀? Dókítà, ẹ̀wò kò lajú.
Madam, kò sí wàhálà. In fact, drip kẹfà là ń fún yìí, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ó máa gbádùn. Iṣẹ́ mi ni now.
Túnráyọ̀ ọkọ mi tí ẹ̀rọ ojú kọ. Dókítà, ẹ wo ṣe ṣe.
Ẹ dúró, ẹ dúró.
Túnráyọ̀, ẹ wò Túnráyọ̀ lórúkọ ẹ̀. Túnráyọ̀! Túnráyọ̀! Dókítà, dókítà, Túnráyọ̀ lórúkọ ẹ, bá mi pè é.
My God.
Dókítà, kí ni?
It's a pity.
Kí ni? Kí ló?
Ohun ti dákẹ́.
Dókítà! Dókítà!
Madam, ẹ take care, take care, take care.
Túnráyọ̀! Ẹ bá mi pè é! Túnráyọ̀!
What?
Túnráyọ̀! Mo dárò! Mo dárò! Mo dárò, ayé mi! Tèmi ti ta! Ẹ bá mi gbé! Túnráyọ̀! Ẹ jẹ́ kí n gbé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ o. Ọlọ́run ní jẹ́ arírú ẹ̀ mọ́ o.
Àmín o.
Ọlọ́run á dá wọn tó kù sí.
Àmín, ẹ ṣé.
Ọlọ́run á pinnu àìdá.
Ẹwà ayé mi, ẹ̀rọ ayé mi lóde. Ọmọ mi jí òmùra léwe ni. Ó ní màmí orí fọ́ mi. Eré ni mo pè é. Títí títí eré ni mo pè é títí àlàbọ̀rù dẹ́wù. Báwo ló ṣe jẹ́ pé Ọlọ́run nìyẹn, ẹwà ayé mi.
Kí ẹ̀dẹ̀ máa wò ó, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kí la fẹ́ ṣe fọ́lọ́run? Ọba alápàdúpẹ́. Àrà tó bá ti gbé dé náà la máa gbà.
Àṣà nìkan lẹ́bi.
Mọ́mì, mọ́mì, ẹ wá wo Bímpé o. Kí ló ṣe Bímpé? Èmi náà mọ̀, níṣẹ́ tó ń ṣẹ́jú tó ń ṣẹ́jú. Bímpé, Bímpé.
Kí ló ṣe ẹgbẹgbẹ́ rẹ yọjú síta kiri? Kí ló dé? Ẹ fi rẹ̀, fi rẹ̀, ẹ fi rẹ̀, Bímpé. Bímpé, lajú lajú. Bá mú kí mọ́tò fún mi. Bá mú kí. Bá mú kí.
Olúwa Ọlọ́run Olódùmarè, ní orúkọ Jésù, alágbára gíga jùlọ nínú àwọn ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìwọ kan ṣoṣo tí o pé méjì, ọba tó fi ìmọ́lẹ̀ bóra bí aṣọ, àwa dúpẹ́, ayọ̀ àyìn lógo fún rọ̀fẹ́ àti àánú lórí ìdílé yìí. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Adúpẹ́ nítorí pé ẹ̀yin aláàbò wọn. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Adúpẹ́ nítorí pé ẹ̀yin olùfìjì ẹ̀ṣẹ̀, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀ wọn ní bàbá níkọ̀kọ̀, Ọlọ́run alágbára, wá dárí jì wọ́n.
Àmín.
Gbogbo ohun tí ń ṣe wàhálà, ìdíwọ́, ìdènà, ìdààmú tó ń jálu ìdílé yìí àti gbogbo àjálù burúkú tó ń jálu ìdílé yìí, ní orúkọ ńlá Jésù, Olúwa dáwọ́ ẹ̀ dúró. Bàbá, dáwọ́ rẹ̀ dúró. Jésù, dáwọ́ rẹ̀ dúró. Bàbá, a ó máa dúpẹ́, a ó máa fi ìyìn forúkọ mímọ́ yín. A dúpẹ́ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Alàgbà, alàgbà, alàgbà. Lóòótọ́ a ò fi hàn mí irú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ tó fa gbogbo wàhálà yìí sínú ayé yín, nítorí pé ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ. Ṣùgbọ́n ohun tí a mú mi rí ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, àjálù tó máa tún ju eléyìí lọ ó sì ń bẹ wájú o. Àfi ká kún fún ààwẹ̀ àti àdúrà gidigidi gidigidi, ká sì máa ṣe sàárà, ìyẹn ìtọrẹ àánú lójoojúmọ́, kódà tó bá ṣeé ṣe ní gbogbo wákàtí wákàtí ká máa ṣe sàárà àti ìtọrẹ àánú yìí. Bóyá tó bá jẹ́ pé a fi irú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ fi hàn mí ni, bóyá àbámọ̀ irú ìhà tá a máa kọ sí àbí ìgbésẹ̀ tá a máa gbé lórí ẹ̀. Ṣùgbọ́n níbi tó dé yìí, ààwẹ̀ àti àdúrà pẹ̀lú ìtọrẹ àánú, àwa náà máa bá yín rìnrìn àjò nínú àdúrà. Àlàáfíà ni fún yín.
Alàgbà, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní òkùnkùn níkùn kó nínú má mọ̀ náà, òkú ò sì ní farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Mo ní aburú kan tí mo ṣe tí ẹ̀rí ọkàn sì ń sọ fún mi wípé òun ló fa gbogbo àjálù.
Ẹni rí nǹkan ẹ̀ o, ẹni rí nǹkan ẹ̀, ẹni rí nǹkan ẹ̀ o, ẹni rí nǹkan ẹ̀ tó fẹ́ kó.
Bọ́lá, Bọ́lá, ó ti ń pẹ́ jù nílé.
Mo ti ń bọ̀.
Ẹ̀yin obìnrin ẹ múra tán bọ̀rọ̀, kí ló wá ń ṣe tó
Ṣé fẹ́ kí n look good ni ẹ́?
Anyway, you are okay like this.
Thank you.
Okay. Now, ilé ni o máa lọ straight away.
Of course.
Anyway, I trust you. Immediately tó bá dẹ̀ ti délé, make sure pé o mọ̀ pé mi ò ní sùn tí màá ti gbọ́ voice ẹ̀.
Màá pè ẹ́ tí bá ṣe ń délé báyìí, wọn náà á kọ́ pé.
Please, baby.
Ẹni rí nǹkan
All right. Bye.
All right.
All right, later.
Anyway, èmi náà máa fi fóònù monitor ẹ̀.
All right.
Ó ṣe báyìí.
Ẹni rí nǹkan ẹ̀ tó fẹ́ kó ń torí ẹ̀ o, àfọwọ́fà yìí o, àkóbá tilẹ̀ tó kó.
Ah! Jésù Kristi, Jésù Kristi, Jésù Kristi! Ah! Lóòótọ́ wọ́n ní orí yéye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo orú nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi kó bára alé, tẹ́ ẹ kó bára oko, ẹ kó bá gbogbo ará àdúgbò, ẹ kó bá gbogbo mọ̀lẹ́bí àtìdílé, ẹ tún kó bá ìyàwó yín tí ò mọ nǹkan kan pa ẹ̀, àbí ìyàwó yín mọ̀ ń pa ẹ̀? Ṣé ẹ rí báyìí, àwọn ọmọ yín kọ́, ẹ kó bá wọn. Ah! Ṣé wàá rí irú nǹkan ṣe yìí o? Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ tí etí mẹ́rin bá ti gbọ́, gbogbo ayé ló gbọ́ yẹn. That is, ó jẹ́ wípé èmi pẹ̀lú yín, bí Ọlọ́run ti wà láàyè, a máa jọ lọ sí ilé àwọn ẹbí ẹni tẹ́ ẹ ṣẹ̀. Ẹ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ wọ́n á dáríjì yín ní orúkọ Jésù Kristi, wọ́n á dáríjì yín. Bá dẹ̀ sì dáríjì yín, Ọlọ́run ti dáríjì yín nìyẹn. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ fún wa.
Ẹ̀yin jọ ọkọ mi, mo fọlọ́run bẹ̀ ni. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, iṣẹ́ èṣù ni. Kọ́lọ́run ṣàyà wáyé èṣù ni. Gbogbo wa pátápátá láti mọ̀ pé Bọ́lá ló jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bọ́lá fúnra rẹ̀ tó jókòó yìí, ó mọ̀ pé òun jẹ̀bi. Ọ̀rọ̀ burúkú tí ò tiẹ̀ ṣe máa gbọ́, ọ̀rọ̀ rírùn pé ìyàwó ilé tó sì wà lábẹ́ ọkọ nínú ilé ń yàlè, kò bọ́ sí i. Ju gbogbo ẹ̀ lọ, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé n tó ṣẹlẹ̀ yìí kò mẹ́mìí kankan nu yín lọ. Sórí ńgbà tá a gbọ́ ọ̀rọ̀ mágùn kàbí ò ṣe mágùn yìí, ẹnu ìyá gbogbo wa, bàbá ẹ̀ gbogbo wa kàn wò ni pé ó ṣe ti jẹ́. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣáà fi ìdínú kò jọ, kò fọwọ́ wọnú, kò dáríjì. Ṣó ti gbọ́? Kúnlẹ̀ kó bẹ́ẹ̀ kẹ́ ọjà rẹ kó tó máa wò bí gúre bẹ́rì.
Jọ torí tọ́lọ́ ọkọ mi, jọ dáríjì mi.
Ẹ jọ̀ọ́ má bínú. Bọ́lá, please sit down. Jókòó padà sáyé. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ má bínú màá. Tí n bá sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ó yé mi, irọ́ ni mo pa o. Kò yé mi, òótọ́ ni màá, ẹ má bínú. Kí lẹ fẹ́ kí n ṣe gangan pàtó?
Bí Bọ́lá ṣe máa padà wá sínú ilé la bá wà.
Kí Bọ́lá padà síbí báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tí ó ti kọjá. Ó ti kọjá mà. Ẹ ti gbàgbé ni mà. Ọwọ́ ara yín lẹ fi wá kó ẹrù Bọ́lá jáde kónú lèmi bí báyìí. Ṣé ti gbàgbé?
Jọ̀ọ́ má bínú. Sórí ńgbà tí mo ń ṣe gbogbo ohun tí mo ṣe yẹn, ìbínú ni. Ìbínú mi ò dá, tó bá ti bẹ̀rẹ̀ báyìí wùrùwùrù ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, kó dẹ̀ máa wo nígbà tí mo wá mú bí tí mo mú délé. Ah, bàbá ẹ̀ bá mi jà. Ó faraya, ó bú mi. Mo ṣàjọ torí Ọlọ́run.
Mọ́mí, ẹ mọ ẹ dìde lẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ ṣẹ́rí ohun tí ẹ bá wà yìí kò sọ́nà ń bẹ̀. Ó tọ́ ni, ó tọ́ ni, kò sọ́nà ń bẹ̀. Kí ló fẹ́ kí n ṣe? Ẹ sọ sí i pé ẹ dúpẹ́ pé ìkọ̀kan náà méjì òkú. Àbúrò mi tó kú ńkọ́?
Ṣé mi ò ní máa rántí yẹn? Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mo fi ọmọ yín lẹ̀ fún, mo yọ̀ǹda. Òótọ́ ni mo sọ fún yín o. Ṣẹ́ni tó bà mí lẹ́rù jù nílé ayé mi bí ṣe wà yìí ní pé kí obìnrin máa yan àlè, nítorí pé obìnrin kóbìnrin tó bá yan àlè tí ò bá padà parí, ó máa pa ọkọ last ni. Ìwé mímọ́ Ọlọ́run náà sọ, ó ní a kò gbọ́dọ̀ kọ obìnrin bí kò ṣe kíni nípa àgbèrè. Obìnrin tó bá ti yan àlè, àdánwò ló wà ń bẹ̀. Nígbà táwọn tó bí mi, àwọn tó nífẹ̀ẹ́ mi, tí wọ́n ń gbàdúrà mi pé kọ́lọ̀ ń dẹ́ mi sí kí n máa kú, ṣé kí n tún fọ́ ara mi ṣe àfọwọ́fà ni? Mọ́mí, ẹ wo, it is too late. Mo yọ̀ǹda Bọ́lájí kó máa lọ láyà tàlàfíà. Ẹ wo, kò sọ́nà ń bẹ̀ mà, kò sọ́nà ń bẹ̀ jọ. Ẹ kó ẹ pa lórí ẹ̀ lẹ́kọ̀ọ́, kò sọ́nà ń bẹ̀. That's the truth. Ee, hello ọjà, àwọn yẹn báwo?
Okay.
Ló ṣe?
Okay.
Báwo ni tó lọ?
Àwọn máa sọ yẹn later. Ṣé wàá okay ṣá?
Mo wà okay.
Okay.
Kò sí.
Yeah.
Mọ́mí, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, ṣe rí bí n ṣe wà yìí, mi ò fẹ́ kéèyàn hurt mi mà, and at the same time mi ò like pé kí n máa hurt èèyàn. Ọmọ tó lọ mi ò fẹ́ hurt ẹ for any reason. Ìyàwó mi tí mo ṣe fẹ́ nìyẹn. Mo fẹ́ ní ṣùlọ́kà bí mo ṣe fẹ́ ọmọ yẹn ní ṣùlọ́kà ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nígbà wo sígbà wo ni?
Mọ́mí, kò sígbà tí yàn dáṣọ tí òrí lẹ̀ fi wọ̀. Ó ti yẹ yín nígbà tí ẹ ti ka ẹni tí Ọlọ́run bá dẹ̀ tẹ́ tiẹ̀, ó fún mi níyàwó tèmi.
Olùbọ̀ tí mi jẹ́.
Bá tiẹ̀ jẹ́, mo sọ́rí, èmi ò bá tiẹ̀ jẹ́ o, èyí ò dẹ̀ ní bá tèmi jẹ́. Ẹ̀yin ní kẹ́ search conscience dáadáa, ẹ̀ tó bá tiẹ̀ jẹ́ mọ́ra ẹ̀, not me. You understand? Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé wọ́n kò dá kí n kàn fún sórí ìjókòó bíbá ẹ̀ sórí, ẹ jọ̀ọ́ mà.
Ká máa lọ.
Kò sọ́nà ń bẹ̀, kò sọ́nà ń bẹ̀, kò sọ́nà ń bẹ̀. Ẹ má bínú mà. Ọlọ́run wà.
Yẹ dìde, olóṣì, oníranù, olórí burúkú. Ó ti kú ọmọ kú wẹ̀wẹ̀ wẹ̀wẹ̀ wọ́n tó ṣe bàtà.
Ẹ ṣe mọ̀.
Ọmọbìnrin tẹ́tí ọgbọ́n o.
All right o.
Adìyẹ tó sùn tí ó tọ̀ ara rẹ̀ ló wà. Tó bá jábọ́, ẹlẹ́rù ló máa gbé. Ọlọ́jà ẹwà àmúlójú.
Ó tó ọmọ kù, ṣé kò tán nísìn? Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a wí fún ọba jẹ́ ó gbà. Nígbà tí mò ń sọ ń jọ sí wípé mímú tó lọ mú ọmọdé kúrò nílé ọkọ ẹ̀kọ́ ló máa solve problem, ọkọ̀ tí ó fagídí lọ́mọ. Ṣé o mọ̀ pé ká sọ pé ò lọ mú ọmọdé kúrò nílé ọkọ ẹ̀, bóyá àbá ti rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ bá ti níyànjú. Tí n bá wá sọ confidently sìn pé ìwọ ló yọ ọmọdé kúrò nílé ọkọ ẹ̀, ṣé mo sọ̀rọ̀ sọ? Ha kí ni? Ha kí ni? Ṣé bí mo sọ ò jẹ́ kí n sọ? Ọmọ tá a ṣègbéyàwó fún tó ń fẹ́ níṣu lọ́kà lọ sínú ilé ọkọ ẹ̀, ó lọ kẹrù ẹ̀ kúrò. Ọ̀rọ̀ náà ló délé ẹ̀sìn ní gbogbo ẹ̀dí tukọ̀tukọ̀ yìí. Báwo wọ náà, obìnrin bìnrin, ìyàwó tó wà nílé ọkọ tó ń yàlè, ṣé wo mọ̀ pé obìnrin tó wà nílé ọkọ tó ń yàlè, bí ò ṣekú pọkọ ẹ̀, á ṣekú para ẹ̀? Tí kì bá ṣe àbúrò ọkọ ẹ̀ tó lọ rálù àgbákò yẹn, ọkọ ẹ̀ bá ti dẹni àwátì. Ìwọ gan fúnra rẹ̀, ǹjẹ́ o mọ fake tí ìbàjẹ́ tiẹ̀? Ó ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ wípé tí mágùn bá pẹ́ lára obìnrin, ó tún léwu fóbìnrin ọ̀hún? Ó ní ẹ̀sìn délẹ̀ ẹ̀sìn, wàá ṣẹ̀ṣẹ̀ máa wá rìn kiri títì, wàá máa rìn gbére gbére, wàá lóun wọkọ̀ ranu. Pẹ̀lú ìyá, ṣèbí gbogbo èròǹgbà ẹ̀ náà ni pé kó máa gbé bí tẹ́lẹ̀. Ẹ ṣèbó dẹ̀ ti débí sìn, ẹ kọjú mọ́ra yín kẹ́ ẹ máa di ẹ jìjọ máa kọ́ ọmọ lùbọ́, ẹjọ́ máa kọ́ ọmọ lùbọ́ kó máa gbé bí.
Máyà wo ló pè? Mo ní máyà wo ló pè?
Àlè àwa bí gbà lọ. Àlè àwa bí gbà lọ. Mo wí àlè àbá tirẹ̀ lọ lọ́jọ́.
Fury àlè àgbàgì o.
Àlè àwa bígbà lọ.
Àforítì ló láyé.
Àlè àwa bígbà lọ.
Ìgbà yìí láàárọ̀.
Àlè àwa bígbà lọ.
Ìyàwó sùn kàkà kò ronú.
Àlè àwa bígbà lọ.
Ìyàwó fún ọbàjọ́ gbọ́.
Àlè àwa bígbà lọ.
Ìyàwó sùn kàkà.
Àlè àwa bígbà lọ.
Ìyàwó onípàǹgbé.
Àlè àwa bígbà lọ.
Àlè bójú bá kò fi rí.
Àlè àwa bígbà lọ.
Ìwọ nìkan ló máa kú ìyàwó.
Àlè àwa bígbà lọ.
Ìyàwó tẹ́tí o gbọ́ o.
Àlè àwa bígbà lọ. Àlè àwa bígbà lọ.
Ìyàwó onípàǹgbé.
Àlè àwa bígbà lọ.
Ò bá tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ sí wa o.
Àlè àwa bígbà lọ. Àlè àwa bígbà lọ. Àlè àwa bígbà lọ. Àlè àwa bígbà lọ.
Tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ jọ gbọ́.
Àlè àwa bígbà lọ.
Tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ jọ gbọ́.
Àlè àwa bígbà lọ.
Tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ jọ gbọ́.
Àlè àwa bígbà lọ.
Ìyàwó